Sọ fún Queen, gbogbo ẹ̀ lẹ́ máa jẹyà, gbogbo yín pátápátá. Tí ẹ bá ṣètò Queen lẹ́yìn, ẹ máa jẹyẹ tọmọtọmọ yín, ẹ máa jẹyẹ, torí wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn, wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn, kọ́ tẹ̀lé pé àwọn kò ṣe é wọ́n máa
Hello, hello, sísà mi. Ẹ má bínú mà, ẹ má bínú mà, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ay tẹ́ dárúkọ yẹn, máa fọwọ́ tiẹ̀ náà, ay tẹ́ dárúkọ yẹn. Ay fún ara ẹ̀ ló pè mí. Ó ní Black Lion, ó ní Black Lion ń pe òun. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Mo sọ pé nǹkan tí èmi ń jẹ́ mọ́ra ṣàṣà ní media tó lè gbàrú ẹ̀. Fún ara ẹ̀ ló pè mí tó ní Black Lion ń pe òun pé ó ti pe gbogbo àwọn sílẹ̀ ọ̀kan yìí pé kí kálukú yín kẹ́ ẹ lọ ṣiṣẹ́ pé mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ sí mi ò dárúkọ ẹnìyẹn. Ó ní Black Lion ń pe òun pé káwọn lọ sí YouTube, pé òun máa gbé, ó ní Black Lion sọ pé òun máa gbé mọ̀mọ́ wá láti máa fi promote àwọn YouTube kálukú, pé gbogbo sí ẹ̀bá pátá kí kálukú lọ sí group, kó lọ sí platform tó máa
Àwọn tó pè ní o, wọn ò pè mí lè tiẹ̀ mọ̀ èmi kẹ̀ ọ̀rọ̀ pè mí o, èmi ò sí lára wọn.
Kí ni mo ṣe fún ó ní tó sọ? Ó ní ó yà ọ́ lẹ́nu. Ó ní ṣé òkìkí tó o ní lórí bí ṣé òun lè ní tó bá lọ sí? Ó ti sọ wọ́n náà sọ ní òkìkí tó o ní lórí bí ò lè ẹ́fà ní tó bá lọ sí títí ẹ̀. Ó ní true bíbà yìí, millions èèyàn ló ń pe òun, thousands èèyàn ló àwọn tó ń tiẹ̀.
Hey! Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Millions. Ìyá ẹ máa ṣe rí bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀, yóò máa ń pa ẹ̀mí lẹ́yìn tí ẹ bá ń. Don't you know the calculation of millions? Hmm? Bí ẹ bá ṣe ń wọlé, ẹ bá love, like and share. Ètò ní ìmáa gbáskì gan o, ètò ní ìmáa kọjá bẹ́ẹ̀ gan o. Ọlọ́run, bí ẹ bá ṣe ń wọlé, ẹ bá love and like, ẹ bá share. Ẹ jọ̀ọ́, ohun tí ẹ lè ṣe tó lè dùn mọ́ mi inú gangan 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 ni pé ẹ bá mi love and like, ẹ bá mi share program yìí lọ́jọ́ tòní, torí pé ó máa ní ìtumọ̀. Àwọn ibi tí mi ò kí ń gbé yín dé máa gbé yín dé bẹ̀ lénìí. Mo ráyè lénìí gan ni, mi ní pépà láàárọ̀ ìwà láì mi ní exam. Exam mi di Tuesday, má dẹ̀ parí ẹ̀ ní Wednesday lágbára Ọlọ́run. Exam mi máa parí ní Wednesday. Ẹ jọ̀ọ́, a nílò support yín o. Please, we need your support, we need your support. Ẹ click sínú read more description wa, ẹ máa rí account number wa ń bẹ̀. Ẹ wọn bá bu wa ń gbé kínní, òun bá ṣe rí wọn nìkan tí ẹ wí. Yes, ohun ẹ bá rí òun ni ẹ wí. Àwa gbé gbá, àwa bèèrè lọ́wọ́ àwọn tí a ọlọ́kàn dídùn ọlọ́rẹ̀ tó bá willingly láti ṣe fún wa without any terms and condition is accepted. A máa fi sínú comment box.
Today use love audio message on +234 use love.
Mọ́ bọ̀.
Play button.
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ sùn tì í lọ mọ́.
Ẹ̀ respect ni mo ń pe òun. Ó ní Black Lion wá ní pé kò lọ sí YouTube tẹ̀ wípé ṣé yẹ kó rí bẹ́ẹ̀. We are very very careful. Mo dẹ̀ ní mo ti gbọ́, brother, thank you.
Play.
Hey, ah ah, eléyìí ẹ lè ti máa gbọ́ rí, but àwọn tuntun mìíràn kan náà tún bẹ tá a máa lò lọ́jọ́ tèní. Ẹ káàbọ̀ sórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá. Ṣé tí ń bá wa pín ètò? Ṣé tí ń bá wa pín? Mọ́ ń bọ̀, mọ́ ń wá nǹkan lọ́wọ́. Ee, okay, mo ti. Ṣé tí ń bá wa pín ètò? Bí ẹ bá ṣe ń wọlé, ẹ bá lọ. Wọ́n máa fẹ́ flag ètò tèní ibi nǹkan mi. Ọlọ́run, wọ́n á fẹ́ flag ètò tèní ibi nǹkan mi because ìṣubú Dúpẹ́ Onítìrí rèé, and this is not the starting point of it o. Ẹ tí ì rí kankan o. Ọlọ́run, ẹ jẹ́ ká pín ètò yẹn lápá ti bí. Ẹ jẹ́ ká pín. Bí ẹ bá ṣe ń wọlé, ó yá, share, share, ẹ tẹ share button pa, ẹ tẹ share button pa. Dúpẹ́ Onítìrí, come closer. Ẹ bá mi hashtag gbogbo media Dúpẹ́ Onítìrí pátá.
8:30.
Àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tí wọ́n kóra wọn káàkiri. Àsìkò àti bára sọ òdodo ọ̀rọ̀ ó ti tó lé ní báyìí. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ní gbọ́ wípé ẹ̀ní gbà, àwa gan àní túwọ́ lẹ́yìn yín. Ó yá, ẹ bá mi love and like, love and like, love and like, love and like.
Ẹ tó bá mi share program, ó yá, ẹ share, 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 share. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pin kí n tí mo fi síbẹ̀ yẹn.
Comments will appear here.
Ń bọ̀.
Comments will appear here. Comments will appear here.
Mo fẹ́ pin náà náà. Ń bọ̀.
Comments will appear here. Thomas Taiwo, thanks for watching my program. You can support us by donating into this account number 143. Long pressed. Space.
Yeah.
Top space. Pin this comment button.
Yeah, mo ti pin ẹ̀. Yeah, mo ti pin ẹ̀. Ẹ lè bá a support nínú nǹkan tí a fi síta yẹn. Ohun tí ẹ bá fún wa kò kéré jù, a dúpẹ́. A mọ̀ lóore. Ọ̀yá, bá a ṣe ètò ní máa gbá sí gidi gan ni. Ètò ní yóò máa ṣe kí ni, ó máa gbá sí, ó máa ní ìtumọ̀. Yes. Ibo ni ká tiẹ̀ ti bẹ̀rẹ̀ àwọn kinní yẹn náà? Ok. Ẹ jẹ́ kọ́. Ok. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ máa gbọ́ àwọn audios yẹn. Ah, ok, mi ti share. Mo ń bọ̀, ẹ jẹ́ n share. Ẹ jẹ́ n sáré share. Ẹ jẹ́ n sáré share. Ọ̀yá, love and like.
Red Circle Nature Watch. Premiere, May 26, 2023. Reactions for the sake of peace. Judiciary do the right thing. Fix Nigeria.
Bí ẹ bá ṣe ń wọrí ìkànnì wa Ìmọ́lẹ̀ Yorùbá One, ẹ bá máa love and like, ẹ bá share fún onílé, àlejò, ọkùnrin, obìnrin, ẹ bá share ẹ jọ̀ọ́. Ẹ má yẹ kán flag wa. Love and like and share this program for today. Love and like and share this program. Ẹ jẹ́ kí mi náà share lápá tibí. Mo fẹ́ share níbí yìí ni kò tí jẹ́ kí n go deep into the program. Mo bọ̀, ẹ jẹ́ sáré share. Ọmọdé ẹ̀ mọ máa báṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ ẹ̀ tẹ́ wa lọ́rùn ni gbogbo ọmọ Yorùbá ń wí. Ẹ má bínú o, mo fẹ́ pín ètò yìí nù. Love and like and share, share, share. Àwa náà pín lápá ti bí ni kò tó jẹ́ ká sọ̀rọ̀ látàárọ̀. Ẹ jẹ́ ká
WA Business 1154 messages from 21 chats.
Fáwọn tí wọ́n ti mọ̀ pé a ti jáde, kí wọ́n lè mọ̀ wípé a ti balẹ̀ sórí ìkànnì wa. Alright.
Bí ẹ bá ṣe wọlé sórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá pátá nílé lóko àti lẹ́yìn odi, ẹ máa bá wa share, kẹ́dẹ̀ bá wa ṣe kí ni, ẹ máa tẹ love and like button. Ìbà lọ́wọ́ Ọlọ́run Ọba aláwòrábí tó ń fún wa ṣe, tó ń fún wa sọ ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé èmi ò lè dé orí ètò kí má júbà lọ́wọ́ Ọlọ́run tó ń fún mi ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí mo fi ń gbé lẹ̀, tí a fi ń ní àgbọ́yé lé lórí, torí pé mímọ̀ ṣe èmi kọ́, ọgbọ́n mi kọ́, kì í ṣe wípé mo mọ ààwẹ̀ gbà, kì í ṣe wípé mo mọ àdúrà gbà, kì í ṣe wípé mo dára jù níwájú àwọn tí wọ́n ń bẹ láyé, ṣùgbọ́n ó fi ọlá ńlá nínú àánú rẹ̀ ló fi ń dá mi sí, ló fi ń gbé mi ró, ló fi ń wà pẹ̀lú mi, ni kò jẹ́ kí ibi kókó kàn yín. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ tèmi fúnre, ọpẹ́ ni fún Ọlọ́run tí ń gbúròó aburú lórí yín. Mo dúpẹ́ fún Ọlọ́run lórí gbogbo wa lórí ìjàngbara ti Yorùbá Nation. Mo dúpẹ́ wípé Ọlọ́run ò jẹ́ ká record any casualty lórí ẹnikẹ́ni. Àwọn tí wọ́n ti sùn nínú ìjàngbara yìí, kí Ọlọ́run kó bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹgẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi ò lè dórí ètò kí n má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé àwọn bàbá mi, àwọn adarí gidi, àwọn adarí tí èèyàn fi ń tọrọ adarí, bàbá mi the emeritus Professor Banji Akintoye àti bàbá mi Chief Doctor Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, ọmọ aládìkún, ọmọ ládéládéládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fún kínní, fún Aláàfin. Mo kí wá bí a bá ṣe ń wọrí ìkànnì lénìí, àní pẹ́ a fẹ́ ṣe ní pápápá. Ẹ bá mi love and like, ẹ bá mi share ètò tí ọjọ́ tèní, ẹ bá mi hashtag àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, ẹ bá mi hashtag àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n dúró tó wípé àníṣe ànídélẹ̀ lérí. Ó máa ń ṣe mí láàánú, ó dẹ̀ máa ń dùn mí jọjọ fún most of àwọn ènìyàn tí wọn kì í ní àgbọ́yé nínú movement yìí.
WA Business 1155 messages from 21 chats.
Ẹ jẹ́ ń lò kíní tó ń sọ̀rọ̀ yìí kẹ́ lè máa gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ ń lò kíní.
Access 65, 60, 50.
Ó máa ń dùn mí gidi gan fún irúfẹ́ irú àwọn ènìyàn bẹ́ẹ̀, because mo máa ń lérò wípé ǹjẹ́ ṣébi tó yẹ kí ènìyàn ronú sí, ṣé ibẹ̀ làwọn eléyìí ronú sí? There was a issue tó come up lórí ọmọ Adéyẹmọ àti bàbá Muyideen Bello tí ọ̀pọ̀lọpọ̀ wa tá àti ní knowledge lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ wa àti ní àgbọ́yé Yorùbá. Ẹlòmíà kò sọ wípé òun agitate, but kò agitate with sense, kò agitate pẹ̀lú làákàyè tó tọ́, nítorí ẹ̀tanú àti àwọn ìwà ìkà tí ń bẹ nínú irú ẹ̀dá bẹ́ẹ̀. Á lóun agitate, òun dẹ̀ dúró lórí òtítọ́. Tí Ìgbòho bá sọ fún Muyideen, bàbá mi Muyideen Bello, kẹpẹ́ láyé sà, bí Ìgbòho bá sọ fún wípé bàbá mi, mo gbọ́, màá sọ fún àwọn ènìyàn mi wípé kí wọ́n dáwọ́ iṣẹ́ tí wọ́n ṣe, kí wọ́n dá dúró, ṣé ìyẹn wá mean wípé èèyàn ò ṣe Yorùbá Nation mọ́? Ìyẹn wá mean wípé ó ti compromise, ó ti gbowó lọ́wọ́ olóṣèlú? Why tí a kì í ro àròjinlẹ̀? Ènìyàn níyàn gẹ́gẹ́ bí ẹni téèyàn bọ̀wọ̀ fún. Ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn kan, tí ẹ bá ní ẹni tẹ́ bọ̀wọ̀ fún, tí ẹ gbà fún gẹ́gẹ́ bí ènìyàn tí ẹ lé kọsẹ̀ láti ara ẹ̀, because lára àwọn ènìyàn téèyàn ò lè kọsẹ̀ lára wọn ni bàbá mi Muyideen Bello wà. Lára àwọn ènìyàn tí Ìgbòho ọmọ Adéyẹmọ tó gbà fún délẹ̀ ni bàbá mi Muyideen ló wà. Why tá a kì í ro àròjinlẹ̀, tó jẹ́ wípé ẹ̀tanú tó bá ti ń bẹnu wa la fi máa ń ṣe judgement lórí nǹkan? Why tá a kì í wà sentimental? Kí ló dé tí ọmọ Yorùbá máa ń hùwà bí ẹni tí ò kì í ronú ọjọ́ iwájú náà? Ìgbòho wà níbi tó wà, wọ́n máa ṣe swearing fún Tinubu lọ́jọ́ Monday. Eventually, tó máa swear Tinubu in, bí Ìgbòho bá dé, ọmọ Yorùbá ó sọ wípé ó ti compromise pẹ̀lú Tinubu ló jẹ́ kó ní àǹfààní àti oore ọ̀fẹ́ kó fi padà wá sílé. Tí Ìgbòho bá dé tán, kí lẹ fẹ́ jẹ́ kí Ìgbòho máa ṣe, ọmọ Yorùbá? I want to throw this question to every one of us. Ẹ̀yin tẹ́ ń bú Ìgbòho lénìí, ǹjẹ́ ṣé ibi tí máa yẹn wà ṣó dùn mọ́ yín nínú? Ibi tí máa yẹn wà, ṣé ohun tó dùn òun fúnra ẹ̀, ṣé ohun tó dùn mọ́ nínú lọ́kàn níbi tó wà yẹn? Ibi tí Ìgbòho wà.
Ṣé ibi tó wù ú láti wà forever n'Ìgbòho wà lẹ́nìí yẹn? Ìbéèrè mi nìyẹn o sí most of you tí ẹ̀ ń bú ọmọ Adéyẹmọ. Bí onírèsé Ìgbòho ò bá fín gbá mọ́, ìwọ̀nba tó ti fílẹ̀ táwa ti rí kò lè ever parun. Ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ ẹ gbà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá ní kí ni Ìgbòho ṣe, Ìgbòho ṣe bẹ́bẹ́ tí ò ṣe kà tán. Ìgbòho ṣe bẹ́bẹ́ tó ṣe é tọ́ka sí tẹ́yìn fúnra yín gan mọ̀ wípé Ìgbòho ó try best ẹ̀ as ọmọkùnrin. Èèyàn ò lè ṣe ju bí Ìgbòho ṣe ṣe yẹn lọ. Ìyẹn wá nítumọ̀ sí wípé bí Ìgbòho bá continue pẹ̀lú ohun tó ti ṣe lẹ̀ yẹn, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ní fi ire sán fún, ibi náà lẹ máa fi padà sán fún, because ohun tí ẹ̀ ń ṣe lé máa yẹn lórí lẹ́nìí kò deserve ẹ̀. Bí Ìgbòho bá ṣẹ̀yìn, ó yẹ kí ẹ ro ti ìkúnlẹ̀ ọjọ́ kan ọ̀jọ̀kan tọmọkùnrin yóò ro wípé wọ́n lè pa mí, wọ́n lè gbẹ̀mí mi, mo mà lè má jẹ́ nǹkan mọ́ tí n bá lọ. Ẹ̀rù ọjọ́ náà, ṣùgbọ́n ẹ̀ ń ro wípé ẹ̀yin fẹ́ gba òmìnira without following the due process of it. Ẹ̀ ń ro gbogbo àwọn yẹn, ẹ̀ ro ohun tí ọmọkùnrin ti dojúkọ gẹ́gẹ́ bí alàkọjá. Òmìnira ṣó jẹ́ ohun téèyàn lè gbà within a year? Ibi tí a ti ṣe mistake nìyẹn. A wà eager láti gbà nǹkan, but a fẹ́ go through the pains of it. Níbo náà ti ń ṣe? Báwo ló ṣe ń ṣe é ṣe? Báwo ni wọ́n ṣe ń gbé? Nígbà tí ẹ fẹ́ gba nǹkan, ẹ fẹ́ jìṣẹ́ jìyà, kẹ́ fojú laná kọjá, ẹ dẹ̀ fẹ́ gbà pẹ̀lú ìrọ̀rùn without anything.
Chats.
Finished button.
Mi ò sọ wípé a lè gbọ́ òmìnira pẹ̀lú àlàáfíà o, but with the country we are at this moment, àtòhun tó orílẹ̀-èdè yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí àti àwọn tí wọ́n bẹ́nu ẹ̀ tí wọ́n ń ṣàkóso lórí orílẹ̀-èdè yìí, we can't collect our independence with easy tax. Lára àwọn nǹkan téèyàn máa dojúkọ nínú òmìnira gbígbà, inú ẹ̀ láti bẹ̀rẹ̀ gógó. That is the starting point of the movement, but ẹ fẹ́ fojú winá wúrà yóò fẹ́ laná kọjá, ó fẹ́ débi iná kíákíá without going through the pains of the movement. Lára ẹ̀ ní Ìgbòho tí kọ́kọ́ là kọjá yẹn. Bí Ìgbòho ò bá là nǹkan kọ́kọ́ kọjá ní movement yìí, Ìgbòho ò ṣe nothing. Bí ojú Ìgbòho ò bá rí ohun tójú ẹ̀ rí lẹ́nìí, Ìgbòho ò ṣe nothing. That means movement tó ń ṣe, Ìgbòho fi ń tàn wá ni. But ẹ kì í ronú, ẹ kì í láròjinlẹ̀, ẹ kì í mọ ohun tó yẹ kéèyàn forí rò at some moment and at some points. Ẹ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ ohun tí mò ń bá yín sọ. Bí Ìgbòho ò bá fi orí la gbogbo ohun tó ń là kọjá lénìí, bí wọn ò bá wálé Ìgbòho kó wá attack ẹ̀, bí wọn ò bá ba dúkìá ẹ̀ jẹ́, bí Ìgbòho ò bá bẹ lẹ́yìn odi níbi tó wà lénìí, Ìgbòho ò ṣe nothing. That means nígbà tí Ìgbòho wà ní Nàìjíríà tó lóun jà fún òmìnira, ó ń tàn oníkálukú ni.
WA Business 1157 messages 21 chats.
That is the appearance, the starting point wípé that is what we call wípé a fẹ́ gba independent fún ara wa. Torí wípé nígbà tí wọ́n ti rí ìgbésẹ̀ tí Ìgbòho ń gbé, tí ò bá real, tí kò wà genuine, wàláì wọn ò ní attack Ìgbòho. Ohun tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Ohun tó ọmọdé yẹn wọ́n ṣe tí ò bá ní ìtumọ̀ létí federal government, tí wọ́n bá di bí ariwo lásán, ọlọ́wọ́n ọba làṣíláwọ̀ òun ò ní attack Ìgbòho. Wọ́n á ní ẹ fílẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ń pa ẹ̀, àjọ ń bára wa ṣe rí ọwọ́ ni. Ohun tó máa sọ nìyẹn. Ìjọba ní ẹ fílẹ̀, ṣe bí àjọ di báàgì yẹn ni ká lè débi tí a fẹ́ dé. But ohun tí Ìgbòho gbé lọ́wọ́, ó genuine, ó dẹ̀ confirm ohun tó ń ṣe, ohun táwọn fúnra wọn gan mọ̀ wípé ee, ọmọkùnrin máa bayé wa jẹ́ tí a bá filẹ̀ kó máa bá lọ báyìí. Ó dẹ̀ ṣe, ó ṣe àṣeyọrí, ó ń bá lọ ni wọ́n rí pé ẹ jẹ́ lọ kọlù ú, a ò gbọ́dọ̀ gbà fún kó ṣe kíní ìdélẹ̀.
Otherwise, ojú máa tì wá. Bó tẹ́ ẹ̀ láròjinlẹ̀, ẹ̀ nírònú, ẹ̀ mọ ohun tó kàn. Ìrìn àjò ó wá dé gẹ́ngẹ́ tó ẹ wá bẹ̀rẹ̀ sí ní bú ẹni ẹlẹ́ni, ẹ̀ ń ṣẹ́ èpè tí ò yẹ. Wàláì, bí Ìgbòho bá ṣẹ̀ tẹ́lẹ̀, mo fi Ọlọ́run bá búra, bí Ìgbòho bá jẹ̀bi yín tẹ́lẹ̀, ohun tí ẹ ti ṣe fún yìí, ó ti fi jàre yín níwájú Ọlọ́run. Ohun tí ẹ ṣe fún yìí, ó ti fi jàre yín níwájú Ọlọ́run. Ibi tẹ́ ẹ̀ nírònú sí nìyẹn. Àti wọ media tí wọ́n lò ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Àti gbogbo ẹ̀yin tó kù tí ẹ bá ń gbọ́ mi lórí ìkànnì mi lénìí, mi ò bẹ̀rù ẹnikẹ́ni yín o, bọ̀ òdodo ọ̀rọ̀ ní kí n má sọ. Màá play audio ìkan lára àwọn media yìí náà tó lóun ò ṣe Yorùbá Nation mọ́, tó tún á padà dé lójijì lórí wípé Kasmon ṣe fídíò tẹ́ ẹ̀ láròjinlẹ̀ lé lórí. Ẹlẹ́yìn ṣe agitator, ẹ jókòó kẹ́ gbọ́ nǹkan, kẹ́ dẹ̀ fi ọgbọ́n àti òye kẹ́ fi digest ẹ̀. Kasmon sọ bẹ́ẹ̀ wípé bí anybody ká bó bá come attack òun, òun máa gbé proof jáde. Where is the proof of Kasmon láti last week táwọn tí wọ́n jẹ́ media ti jáde? Bí ìbá níkà, máa ṣe ka media mẹ́ta tó ti jáde fún Kasmon. Bàbá mi Ọlá Mike, ó dà ń pé Amẹ́ríkà ni wọ́n wà.
159 messages from 21 chats.
Bí ìbá ṣì, bàbá mi Ọlá Mike, wọ́n jáde fún Kasmon. Màmá mi Lady K, wọ́n jáde fún Kasmon. Àwọn tí mo sì rí nìyẹn o. Yes, màmá mi Yorùbá Wuyì, nínú fídíò tí Ìjìnlẹ̀ play, wọ́n tún sọ̀rọ̀ nípa Kasmon bẹ́ẹ̀ yẹn. Bọ́ ẹ̀ láròjinlẹ̀, ẹ kì í ronú. Tabadẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa láà ń bú yín, ẹ̀yin á dẹ̀ búyàn, ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ kéèyàn sọ̀rọ̀ sí ẹ̀yin. Ẹ ká ìnà, ẹ stop ẹ̀, ẹ stop ẹ̀. Irú eré òní ẹ ń bú Ìgbòho, ẹ ń pè ní Sàámú Alájọ. Ǹjẹ́ ṣé ẹ tó bàtà ẹsẹ̀ ọmọkùnrin yìí? That is my question. Ìgbòho wá jókòó síbi tó wà, kò lè jáde, kò lè travel out, kò lè ṣe fàájì, kò lè lọ síwájú eléré kó lọ ná owó.
TikTok congratulations me. Baby on board confetti red heart weary face.
Wọ́n máa ní Ibú owó bàbá kìíní, bàbá Dámilọ́lá, ó tún ti balẹ̀. Kẹ́ máa rí fídíò yìí pé Ìgbòho bí Ìgbòho ò bá dá sí yín, bí ò bá wo ọ̀dọ̀ yín, bí ò bá wo side yín, bó bá ń ṣe fàájì ẹ̀ káàkiri, kò sí ohun tí ẹ máa ṣe fojú pé kẹ́ máa ní ọ̀ adẹ̀ ní activist lòun, adẹ̀ ń pè látijọ́ yìí, kò rẹ̀ dáa lóhùn. Ó wá dáhùn tán, ó dance to your tune. Ẹni wípé ó dalẹ̀, ó gbowó olóṣèlú. Where is the proof and the evidence of it? Bí Ìgbòho bá gbowó olóṣèlú, ó sì dábẹ̀ẹ́ ni.
WA business 1,861 messages from 21 chats.
Because ẹni tí ò bá wà relevant, olóṣèlú ò lè recognize ẹ̀. Ìgbòho nítumọ̀ nú ayé ni. Ìgbòho kì í ṣe olóòórùn bíi ti ń nìyà. Láti ìgbà tí movement yìí ti bẹ̀rẹ̀, èèyàn mélòó ló recognize Dúpẹ́ Onídìrí? Dúpẹ́, bọ̀ ń bọ̀ fún ẹ o. Wàláì tàlá ẹ̀sùn mọ́bílẹ̀ làṣìláwà. Èmi àti ẹ a máa jọ mú nǹkan lẹ̀. Mo sọ kí nìkan jẹ̀ta eré lẹ pé èmi ṣe bẹ̀rẹ̀ tèmi ni. The end of your life will be on the 29th of May, because o come láti wá da gbogbo ẹ̀rú ni. Orí ẹ̀ gangan ni màá fi máa fọ́ àgbọn tí gbogbo àwọn media ẹ̀ tó kù bí wọ́n bá ṣọ́ra. Èébú tó bá wọn, wọ́n lè bú mi. I'm less concerned about it. I don't bloody care of anybody tí ẹ bá jẹ́ bẹ́ẹ̀ pógún wá. Wàláhì, ẹ̀ ní pé lọ Ọlọ́run. Ẹ mọ̀ mí, ọ̀rọ̀ ọ̀rọ̀ mi lọ́rùn gidi gan ni. Ọ̀rọ̀ ọ̀rọ̀ mi lọ́rùn gidi gan ni. Tó bá tó àsìkò láti sọ ọ̀rọ̀, láti pe èdè síta, èmi Táíwò ọmọ tó mi bẹ̀rù ẹnikẹ́ni. Ta ni yín? Who are you? Ẹni tó ń gbénú mi ó ju gbogbo yín lọ. Ẹni tí mò ń bá tò, tó ń gbénú mi, tó ń fọ òun mi, ó ju gbogbo yín lọ. Mẹ́tàlá yàrá yà ìyá yín kó wábì kan wọ̀ sí bí ọbẹ̀ páànù. Kí ló ń ṣe yín? Kí ló jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀? Iná ò lẹ́rù sórí tá a lè bá yín sọ̀ ọ́ lẹ̀. Akọ́lówe, aṣàlẹ́ṣà, asọ́lọ́rọ̀, àpèlédè, àṣẹ ní ẹ̀bẹ̀.
Ẹni irọ́, àfi tí ẹ bá tẹ́, ẹ máa tẹ́ lọ. Bí Ìgbòho bá deserve gbogbo àwọn nǹkan tí ẹ bá ń ṣe fún yìí, ẹ máa ṣe lọ. Kẹwàá rò bóyá orí Sunday Kútọ́nù tẹ́yìn pè yẹn, bóyá kò ní bá yín jà. Ẹ̀yin tẹ́ ti ya wèrè torí yín ti burú yìí, ẹ̀ ń fi ibi téèyàn wà, ẹ fi ń yọ. Ẹ wá rò bí gbọ́ máa jẹ́ ìdùnnú fún níbi tó bá wà lọ́hùn. Ṣé rò bẹ́ẹ̀ Ìgbòho ní máa regret ni? Gbogbo ohun tá à ń ṣe yìí, a kàn ń ṣe láti máa fi encourage máa yẹn ni wípé kò gbọdọ̀ sùn, kò gbọdọ̀ rẹ̀. Àwọn tí wọ́n súnmọ́ wọ́n máa mọ ohun tó ń go through náà. Ẹ̀yin wèrè torí ti burú tó ní dáa fún yìí, kẹ́ ẹ̀ mọ́ọ́rẹ́. Kí ni Dúpẹ́ Onítìrí ti go through láti tó ti wọnú movement yìí, láti ìgbà tí Dúpẹ́ ti bẹ̀rẹ̀? Kí ni àwọn pains tí Dúpẹ́ ti go through? Ẹ wá count out fún mi, and I want to know the achievement of Dúpẹ́ Onítìrí. Ìwọ wèrè tó máa bá mi nínú inbox nìyẹn, mo rí comment yẹn, kò ní dáa fún ẹ. Tó a máa comment lórí post mi, lórí page mi, kò ní yẹ ẹ. Mi ní rò ń pé ẹ̀dá kan náà ni wa, kò ní yẹ ẹ. Kí ni blueprint tí ìyá yín gbé lọ́wọ́? Kí ló dà fún yín látijọ́ yìí? Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ mọ ohun tó yẹ kẹ́ ẹ rò pẹ̀lú ìgbésí ayé yín. Èèyàn dé wá fi orúkọ Jésù, orúkọ Ọlọ́run, ó wá fi tàn yín láti a years back, kò dẹ̀ dà kankan fún yín, ẹ sì jókòó ti loser. Bàbá Akíntóyè tó ń ṣe ohun tó ń ṣe, ṣé kò mọ ohun tó kàn ní? Àbí tó bá fẹ́ parọ́ fún yín wípé ókè ohun tó ń ṣe àti gbọ́ òmìnira Yorùbá nation tipẹ́tipẹ́, ṣé kò ní sọ fún yín ni? But ó ronú ọjọ́ ọ̀la, ó ronú àtúbọ̀tán, ó ronú wípé mi máa gbọ́dọ̀ tẹ́ níwájú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gba tèmi yìí. Ẹ̀yin kan wá jókòó síbi tẹ́ ẹ̀ ti ní làákàyè, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú ẹni lẹ́ni pé ó ṣe fún Tinubu. Kí dẹ̀ ní evidence yìí ni wípé torí pé ó kàn congratulate Tinubu lọ́jọ́ tí Tinubu.
Facebook. Joey reacted to your video.
Ẹ ní brain. Èèyàn kí Tinubu wà ní wípé ó ń bá Tinubu ṣiṣẹ́, àbí tí ìyàwó àtọkọ bá jọ ń gbénú ilé, bí ìyàwó bá jẹ́ lọ́yà, tọkọ náà jẹ́ lọ́yà, tí wọ́n jọ ní case kan láti lọ tákò ní court, ọkọ ní pé torí pé ìyàwó wípé ó ti jẹ́ ìyàwó òun o, kò gbọ́dọ̀ lọ, àbí ìyàwó ní pé torí pé ó ti jẹ́ ọkọ òun o, òun ó forí balẹ̀ fún òun lọ, òun lọ defend case client òun. Kí ló dé àwọn ronú bí ọ̀dẹ̀ báyìí? Ìran àwọn akọni mélòó ló tún fẹ́ wá láti wá jà fún ìran Yorùbá pẹ̀lú ohun tẹ́ ẹ̀ ṣe fún Sunday Igboho yìí? Ẹ jẹ́ n play audio woman yìí. Mi ò tẹ̀ fẹ́, kò tún tó kàn mí kan anything tí ò bá tiẹ̀ fẹ́ wú jáde nínú nǹkan tí mo fẹ́ sọ lẹ́nu yìí. Mo ti sọ fún yín, ìpàdé mi tó tóró ni. If you bear, you go collect wotowoto. Ọlọ́run mọ́ bọ̀. Ẹ jẹ́ n wá audio yìí jáde, ẹ jẹ́ lọ gbọ́ audio yìí. Ẹ wá ní káwọn akọni wọlé, ẹ wá ní káwọn látìgbà tí Ìgbòho ti wọlé tó ti bẹ̀rẹ̀ tẹ́tí bẹ̀rẹ̀ sí ní àwọn oní làmìlaka tó jẹ́ prominent people tí wọ́n ti wọnú movement yìí, ẹ̀yin tó ní yìí ti dàrú.
WA Business 1162 messages for 21 chats.
Tàbá ní kíkan má bàjẹ́, kíkan má bàjẹ́, ṣẹ́ ló bí a ní làákàyè ni? A dẹ̀ ń sọ fún yín pé kẹ́ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwọ̀nba ní kẹ́ ṣe nǹkan mọ́, ẹni irọ́ o. Mọ́ bọ̀ o, ọdún yẹn ń lòdù lọ́wọ́ ni, ọdún yẹn ń lòdù lọ́wọ́ ni. Ẹ bá share, share, share fídíò wa lẹ́ni, ẹ bá tẹ love and like. Ṣé wọ́n ti flag wa gan báyìí? Ẹ jẹ́ àwọn ọbẹ̀ aṣòwò ń bẹ̀. Ó yá, bá love and like, ẹ bá share jọ. Ẹ bá share, share, share jọ, ẹ share, share, share. Ó yá, ẹ jẹ́ lọ gbọ́ audio yìí. Ẹ jẹ́ lọ gbọ́ audio yìí. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ audio yìí o, ẹ gbọ́ audio yìí o.
Mo fẹ́ ká jọ gbọ́ àwọn
Bluetooth mode.
Files by Google. Audio lab recording 20 0 1 8 rewind previous pause button.
Wọ́n ní tó bá bí yín re, tó bá nírọ́ ló ń pa òun wà. Ọlọ́run bàbá mi àtọlọ́run mi, dákun jẹ́ káwọn ajá yìí jáde.
Gbẹnu sọ́hun, àwọn ajá Ìgbòho ti jáde. Ìwọ fúnra ẹ̀ kan tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho, ajá nìwọ náà fúnra ẹ̀. If you don't know, because Casmo tí wọ́n ń sọ yìí, àwọn tó ti jáde fún Casmo, wọn ò níye, wọn ò níye. Kí wàá ní proof Casmo tí Casmo fẹ́ tó fẹ́ proof fún wa tó lè jọ wá lójú ju ọ̀rọ̀ tí ọmọ Muideen, ọmọ bàbá Muideen, ọ̀rọ̀ tí wọ́n ti sọ lọ? Ṣé ẹ kí ń wo media ni? Ẹ dẹ̀ ní pé agitator ni. Ẹ rí fídíò tí ọmọ bàbá mi Muideen Àjàní Bello tó ti sọ wípé Ìgbò, ọmọ yẹn náà ló sọ, ó ní Ìgbò ẹnìyàn ò parọ́, ó ní Ìgbòho sọ yìí, bàbá mi, tó bá jẹ́ ohun tí ẹ fẹ́ nìyẹn, kò sí problem, màá sọ fáwọn ènìyàn mi kí wọ́n dáwọ́ dúró. Kí wọ́n dáwọ́ dúró mean wípé kí wọ́n stop Yorùbá Nation. Kí wọ́n dáwọ́ dúró nítumọ̀ wípé màá sọ fún wọn, ẹ má attack Tinubu mọ́. Anything tó bá jọ bí ọ̀rọ̀ Tinubu, ẹ má attack ẹ mọ́, ẹ continue with your own campaign. Ẹ ní làákàyè Ọlọ́run alẹ́ ẹ̀gbọ́n.
Ọlọ́run mi, iṣẹ́ mi wọ́n jẹ́ ń parí rẹ̀.
Iṣẹ́ wo ló ń ṣe? O ò ṣe nothing. I can prove it to you that you are doing nothing. Ìyá, ẹ lọ jáwọ́ nínú ìwà ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ bá jáwọ́, ẹ̀ ń tanra yín ni.
WA Business 1263 messages from 21 chats.
Àti ọjọ́ tí ẹ ti bú mi, tí ẹ ti sọ̀rọ̀ òdì sí mi, audio ẹ̀ bẹ́ẹ̀ bí o máa play o, wọ́n bẹ́ẹ̀ bí o, mo máa play audio yẹn. Àti ọjọ́ ilẹ̀ ti jẹ́ kan níwájú mi mọ́ ní mi ò ti kà yín kó ènìyàn gidi mọ́ pé ẹ kì í ṣe ní àpọ́nlé tí mo ń pọ́n yín lé. Tí bá ń ṣe live, mo sì máa ń give yín ní ọ̀nà tí mo ń give yín bọ̀. Mo wá rí wípé ẹ kì í ṣe ènìyàn tí èmi Táíwò ọmọ Thomas lè pọ́n lé mọ́. Lórí kíni? Ilé ayé yìí la ti ń bà wípé ibi tí bàbá bá lọ, ọmọ ò lè lọ bẹ̀. Ẹ̀sìn bàbá ò dẹ̀ lè ever gbọ́ ọmọ là. Bí bá sọ wípé mi ò ṣe mọ́, àtayébáyé ni. Bí bá sọ wípé ibi tí ẹ lọ kò wù mí mọ́, àtayébáyé ni. Nígbà tí mo ti lọ tẹ́ ẹ̀ gbúròó mi lọ́dọ̀ yín mọ́, ǹjẹ́ ṣé mo fi ọjọ́ kan wá sínú yín bọ́ sí yín wá tọrọ wá ń kọbọ̀ lọ́wọ́ yín? Bí n bá yó, mo mọ̀nú ara mi, mo lè dúpẹ́ fọlọ́run. Ìwọ̀nba tí mo ń rí, mo ń manage ẹ̀. Ẹ̀kọ́ mi ò dẹ̀ stop. Ìyàbọ̀ bá mọ̀, máa parí NCE mi next year lágbára Ọlọ́run, with support Ọlọ́run àtàwọn ènìyàn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn mi, máa bẹ̀rẹ̀ degree mi náà ní next year. Èmi ò lè ever break down and my glory will never come to end as you think. Kò yé ẹbí. Mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba ń gbọ́, mi ò fẹ́ dá sí i, but level tó gbé lọ, mo rí pé o sì ń sọ́ọ̀tì Ìgbòho, kò lè dùn mí fún ẹ. Ohun tí ará bí òkè ọ̀hún sọ ló padà wá ṣẹ. Ẹ wá jókòó, ẹ ronú ohun tó kàn láti ṣe pẹ̀lú ìgbésí ayé yín. Ẹ tí jáwọ́ nínú gbogbo àwọn ìwà à ń banijẹ́, à ń fi orúkọ Ọlọ́run a fi ń parọ́ ní ìta gbangba. Ẹ jágbọ́.
Wọ́n láwọn ò gbà. Olúwa, ẹnu oníkọ̀ láti ń gbọ́kàn. Olúwa, ẹnu oníkọ̀ láti ń gbọ́kàn, ẹnu oníkọ̀ láti ń gbọ́.
Torí ìyá o ò ṣàkíyèsí kan lára rẹ.
9 o'clock. 9 o'clock.
Tó bá lè ṣàkíyèsí, jẹ́ kí èmi sọ fún ẹ. Ọlọ́run, the action in you, the passion in you, gbogbo àwọn nǹkan tó ń bẹ lára ẹ tẹ́lẹ̀ táyé ń kó jẹ, Ọlọ́run gbọ́, kò sí ń bẹ̀ mọ́. Bó bá ń sọ̀rọ̀ bíi pé èèyàn ń fi agídí wípé ẹ ṣá jẹ́ ń sá, ẹ jẹ́ ń sọ. You are highly depressed with what is going on with you and try to find solution with what is happening to you. Solution ara ẹni kó o wá. Yé bẹni ẹlẹ́ni jẹ́, yé tako ẹni ẹlẹ́ni.
Yéé sọ ẹni ẹlẹ́ni di gbá àkólẹ̀. Èyí tó bá kàn nínú ìgbésí ayé ẹ̀ ni kò gbé ní ìgbésẹ̀. You got it?
Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe wà.
Next button. Fast forward 10 seconds button.
Orí mo ṣe ń dùn orí yín fọ́ká sí gbọ́ ẹ́ ìdíjì yìí. Ọ̀gá yín tó ti ṣàdéhùn ti pẹ́. Apart from owó, to be sincere, kì í ṣe pówó ni bàbá Muyideen fi bá a sọ̀rọ̀. Torí pé òun ló kọ́kọ́ rán bàbá Muyideen níṣẹ́.
Next button. Pause button.
Mo sọ fún pé bàbá rẹ̀ ni. Òun ló kọ́kọ́ rán bàbá Muyideen níṣẹ́.
Ìgbòho kò deny ẹ̀ pé bàbá Muyideen ò kì í ṣe bàbá òun. Yorùbá ní ẹni téèyàn bá sùn tì lèèyàn máa ń jalupárùn. Ẹni tí Ìgbòho sùn tì nìyẹn, ẹni tó dẹ̀ ní believe nínú wípé yes, Ọlọ́run gbà fún máàní yìí délẹ̀ ju bí tóun lérò lọ ni.
Circle TVC, UTVC
Kò dẹ̀ lè ever kọtí ikún sírú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀ lágbọ́yé ọ̀rọ̀ mo ti ṣàlàyé fún yín síwájú, ẹ gbọ́. Ẹbẹ bá ṣe ń wọlé, ẹ lọ rewind ẹ̀.
Ó rán arọ níṣẹ́, ẹni arọ, ẹni wí ìsarọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó lu bàtẹ́ ẹṣẹ́ nìyẹn.
Nǹkan tó jẹ́ kí wọ́n lọ dí ìgangan lé ní rè ìyá. Arọ ti di ẹni tí èèyàn ò lè tó nu bàtà ẹ̀. Àbó ti gbàgbé ohun tó sọ lọ́jọ́ sí ni? Ó ti gbàgbé. Bó bá gbàgbé, máa mú wá sí ìrántí fún ẹ.
Telegram 1,100.
Ṣó rántí ohun tí arọ ṣe lọ́jọ́ sí?
372 chats.
Bí arọ bá jẹ́ ẹ̀dá tí èèyàn lè nu bàtà ẹsẹ̀, èló ni ₦150,000 tí arọ ò lè dá padà lójú ẹsẹ̀? Èló ni 150,000 tí arọ ò lè dá padà lójú ẹsẹ̀ fún ẹ? Ẹ àní ibi tí o bá ti ń jẹ ló máa ń mọ̀. O kì í mọ ibi tó bá kù tí o bá fẹ́ bà á jẹ́, o kì í mọ̀.
Ẹ̀yin tó yẹ pẹ̀lẹ́ dúró níwájú ẹ̀kẹ́sẹ̀ ló wọ́yọ̀wọ̀yọ̀. Ẹ̀yin ọmọ àlẹ́, ọmọ ìrankíran, ẹ̀yin olóòórùn onídọ̀tí òṣì. Ẹ mú má nìyẹn, ẹ bú Sunday yamayama. Nígbà tó ga yín lè wà nínú ìpọ́njú, ẹni tó gbé kiri ní èyí sá lọ ni. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ nínú ilé rẹ̀, ṣé bẹ́ẹ̀ tí máa ń lọ Nàìjíríà ńgbà náà? Ìgbà tí nǹkan ṣẹlẹ̀ àrí nínú ilé ńjọ́ náà, arákùnrin ló fẹ̀yìn pọ́n kúrò ní ìlú kan lọ. Odidi oṣù tó lò bẹ̀ yẹn, odidi oṣù tó iye oṣù tó lò níbẹ̀ yẹn, ìgbà tó fẹ́ mú wọn, ṣe bó ń tíráàpù, ṣe bẹ́ẹ̀ yìí lọ láàárọ̀, wọ́n mú un lálẹ́ ni. Ìwọ ò ṣe padà láti London tó lọ, kó padà wá sí Nàìjíríà. Bí wọ́n tó wà ní Jámánì, kó wá, gbogbo yín túlẹ̀ ni. Ẹ ẹ̀ lè padà, ẹ ẹ̀ lè tètè mọ́ lọ Nàìjíríà ń gbàdá lágbẹ̀ẹ́ náà sáré Nàìjíríà. Ìwọ tó wọ̀ wá ní Jámánì, sọ ti dé Nàìjíríà, àfi kẹ́ máa defend.
Ìwọ náà tó ń bẹ níbi tó ń wà, ìwọ náà tó ń bẹ níbi tí ó wà ń bẹ, ǹjẹ́ ṣé wọn ti dé Nàìjíríà?
Baba Bose viewed your status.
Níbi tí ó wà lọ́hùn yẹn tí ó ti ń wí wòtòwòtò, tó ń ṣẹnu tòkè mọ́ tìsàlẹ̀, ǹjẹ́ ṣé wọn ṣó ti wá sórílẹ̀-èdè Nàìjíríà? Ìgbà wo lórí oníjamani lórílẹ̀-èdè Nàìjíríà? Nígbà tí Ìgbòho ṣe wà lára, nígbà tí Ìgbòho wà lára tí Kóìkì wá, Kóìkì wá láti wá ṣiṣẹ́ ni, kò wá láti wá ṣẹnu yànmùyànmù. Kóìkì wá láti wá ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ Oòduà gidi. Òun wálé. Ǹjẹ́ ṣé ìwọ wálé? Ǹjẹ́ ṣe wálé?
Ẹ máa ṣe nonsense. Ìgbà tẹ́ ẹ máa ti gbogbo yín tẹ́lẹ̀ wá Nàìjíríà yẹn, many people yẹn máa nínú gbólẹ̀ sáká, ẹ máa nínú gbólẹ̀ wà, ẹ máa nínú gbólẹ̀ wà, inú gbólẹ̀.
Lórí nínú nǹkan tó ń sọ yìí, ìwọ náà ó ti parọ́ mọ́ra ẹ lẹ́sẹ̀. That means ọ̀rọ̀ tó máa ń sọ wípé Ìgbòho wà lórí ikọ̀ pẹ̀lú ẹ 9 hours, ọjọ́ tí wọ́n fi attack ẹ̀, irọ́ ni ìwọ náà ń gbanu. Ẹ mo gbé fìrì yọ̀yọ̀, mo fi yọ̀ yín o. Ayé o, mi ní pẹ́ lórí iṣẹ́ ẹ̀, mi ní pẹ́ ju Ọlọ́run, mi pẹ́.
Wà. Ooru mú mummy yín, jẹ́ kí mummy yín gbọ́ sọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀.
Next. Fast forward 10 seconds button.
Kí ló la bọ́rọ̀ dé? Jáde lẹ́ni tẹ́ láàárọ̀, ẹni Sunday àárọ̀, ẹ lọ́dàlẹ̀ ni. Òun ló ràn yẹn pé kán lọ sílé Sunday Igboho. Ẹ fọ́ nìgan o. Gbogbo ẹ̀ náà ẹ mọ̀ tí wọ́n tán pè ní ọ̀dàlẹ̀ ni.
Messages from 372 chats.
Ẹ bá mọ̀ tí wọ́n tán pè ní ọ̀dàlẹ̀. Ẹ máa
Ìyá, bí wọn náà bá mọ̀ tí mo tó ń pè ní ọ̀dàlẹ̀, ohun tó ń pè Ìgbòho, Ìgbòho ò deserve ẹ̀. Nínú ohun tí Ìgbòho ti forí Tó ti forí là kọjá, ǹjẹ́ ṣé o ti forí la ìlàta ẹ̀? Ìbéèrè mi sí ẹni ẹ, ó ti ní mi ò ní pẹ́ lórí matter rẹ. Nǹkan tá a fẹ́ tù lé ní pọ̀ ju tiẹ̀ lọ. Àyàbá lásán òun lọ̀rọ̀ tiẹ̀. Ẹja kó ń bẹ̀ yẹn, ẹ̀yìn mọ́ ṣe ń bọ̀ lágbọ́n ọbẹ̀ yẹn o, but ẹja lọ mú láti bí. Ẹja kọ́ lọ mú àwọn ọdún yẹn láti ibà. Mọ̀ ń bọ̀. Wà máa jáde, wà máa fi àlébù èèyàn, wà máa fi búyàn. Ah, Ọlọ́run ó sì bí ọ, Ọlọ́run. Wà máa fi àlébù èèyàn, wà máa fi búyàn. Ó wá ní kọ́lọ́run gbọ́ tiẹ̀. Ó mú ẹni ẹlẹ́ni. Kò lè dùn mí fún èmi. Ṣé ẹ̀ṣẹ̀ ń bú èmi ni? Wàláì, wàláì tí tèmi ò lè dùn mí. Wàláì tèmi ò lè dùn mí torí pé ó ṣẹ̀ máa bú èmi. Ó ṣẹ̀ máa ṣẹ́ èpè fún èmi. Ṣùgbọ́n omi tí a dà sẹ́yìn àpẹẹrẹ ni ó. Wàláì kò lè mú mi, Ọlọ́run. Omi tí ò dání kò lè ever mú mi. Kò yẹ ẹ̀yin mi, ẹ tẹ share button o. Ẹ tẹ share, ó yá, ẹ share, share, share. Ẹ bá mi share ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kẹ́yìn tèmi díẹ̀. Ok, ẹ já má pẹ́ lórí eléyìí. Ẹ jẹ́ n tún mọ́ audio mi wá fún yín. Ẹ já gbọ́ audio yìí. Sọ fún yín pé èmi àti yín ni lẹ́nu. Ẹ jẹ́ n mọ́ audio yìí wá fún yín. Ẹ já gbọ́ audio yìí. Ẹ já gbọ́ audio, mò ń bọ̀. Yes! Ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀? Ọ̀dọ̀ títí ẹni mo dé báyìí. Ẹ já kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ já mú láti bí. Fún ẹ̀yin tẹ́ ń follow Dúpẹ́ Oníbìrí. Ẹ já mú láti ibà.
Bluetooth mode.
Ẹ já mú láti bí. Ó yá, ẹ gbóhùn òkè.
Mo kí gbogbo ilé o, a kú ojúmọ́ o.
Seconds, 8 second pause button, 9 second, 10 second pause button.
Tí a bá wà, Ẹ káalẹ́, Oòduà gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀.
Ok, ẹ já fẹ́ lè ṣe end. Ẹ já fẹ́ lè ṣe end. Ẹ jẹ́ n lọ gbé àwọn ọ̀rọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ wá. Ibẹ̀ kankan lẹ́ẹ̀tì mọ̀ wípé gẹ́ẹ̀ yìí, wàláì tàláì small bí láwọn ò parọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní tọ́ṣìn? Ọlọ́run, wàláì, eré ni mo pè tẹ́lẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó ní tọ́ṣìn? Mò ń bọ̀. Ẹ wá gbọ́ ohun táwọn èèyàn
Watch one concert crowd at the free inauguration concert.
Ẹ wá gbọ́. Ẹ wá gbọ́. Ọgbẹ́nu tiẹ̀ sọ̀hún. Ẹ ká kọ́ gbọ́ ìbàyìí náà.
Bluetooth mode.
Ó yá, ẹ máa gbọ́ ọ̀rọ̀
Gbẹnu lọ, ẹni tó wà important gan òun mi ti gbẹnu lọ́dọ̀ ẹ̀.
Ẹ gbọ́.
Ohun tó ṣẹlẹ̀ ní ìtàkùn tó so gbá òun ló ṣe légédé.
Ok.
A ti sọ̀rọ̀ yẹn, a ti sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn náà la ń sọ ń bí nípa ti ọ̀rọ̀ mọ̀mọ́, torí pé èmi sọ pé mo yọ̀ǹda mọ̀mọ́ torí pé mi ìfẹ́.
Ẹ ṣe ìyọ̀ǹda mọ̀mọ́, ẹ ṣe ìyọ̀ǹda mọ̀mọ́ fún kiri.
Nítorí pé mi ìfẹ́ ẹjọ́ lẹ́ni ẹjọ́ lọ́la, ẹjọ́ lẹ́ni ọjọ́ lọ́la, ẹjọ́ lẹ́ni ọjọ́ lọ́la. Tí n bá fẹ́ fi lé ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ,
Audio level 4 25th of May 2023 01 01
Kò ní right láti sọ yẹn.
2000.
Kò ní right, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀.
Ẹ jẹ́ máa gbọ́ Ẹ jẹ́ máa gbọ́ láti ibà.
Kò ní right láti sọ yẹn. Ó tún wá sọ pé ibi tó bá wọn mọ́mí Onítìrí ni kò lọ, kò tí kò gbọ́ ńgbà tí kò sọ pé ìyá Onítìrí fúnra rẹ̀ ló sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, share, share. Àárín gangan mo fẹ́ ká fi òye àti làákàyè fi gbé. Please share, share, share this program today. A jọ máa gbádùn ara wa ni. Ó yá, ẹ já gbọ́.
Pé òun máa dúró lórí forum yẹn ni.
Mọ́mì sọ Mọ́mì, lóòótọ́ ni mọ́mì sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a bá fi lé yẹn, tá a bá fi lé pé mọ̀mọ́ gangan fún àwọn ọlọ́fẹ́ náà wọn sọ pé tí Ọlọ́run ṣe ń bẹ láàyè, orí platform yìí náà máa wà.
Àfẹ́ gbogbo nonsense yẹn.
Gbogbo nǹkan tó ń fẹ́ ṣe, mi tẹ́ gbọ́dọ̀ sọ gbogbo nǹkan tí mọ̀mọ́ sọ, tí bá sọ ẹlòmíì àwọn alára tó mọ̀mọ́ sọ débi pé
Ìlara kọ́ ló fẹ́ sọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ohun tó yẹ kó sọ ni wípé ẹlòmíà sì sọ òkò lu Dúpẹ́ Onídìrí, because Dúpẹ́ Onídìrí come to brainwash you and òde ronú àròjinlẹ̀. Èèyàn ṣèlérí fún ẹ wípé orí ìkànnì ẹ lòun ti máa ṣe gbogbo ohun tóun fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá pátá. Ó wá dé gẹ́ngẹ́ tó, ó wá dẹ̀ ẹ́ lágbònú, ó wá lè ronú l'aspect yẹn wípé iṣẹ́ tí Dúpẹ́ fẹ́ lù ẹ́ fún, ó ti lù ẹ́ tán láàrin yẹn nìyẹn. Ó dùn mí fún ọ, Ọlọ́run, ó dùn mí fún ọ, torí wípé ìwọ ni Dúpẹ́ Onítìrí lò láti wá fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ìwọ ni Dúpẹ́ Onítìrí lò láti máa jẹ́ kí àwọn tí wọ́n ò tó Ìgbòho, tí wọ́n ò tó rárá rárá, láti máa bú ẹni ẹlẹ́ni lọ́jọ́ tòní. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Bó o bá nírònú pẹ̀lú ohun tó o sọ yìí, jókòó, máa lọ gbọ́ àwọn program tí o bá ṣe. Bí àwọn ènìyàn bá gbà ẹ́ ní ìmọ̀ràn, farabalẹ̀ kó lo làákàyè tó jiná, tó jinlẹ̀ dáadáa. Bí o bá ya wèrè ní tòótọ́, bí wèrè ò bá dẹ̀ ẹ́ láàmú, ọ̀rọ̀ táwọn ènìyàn bá bá ẹ sọ, ó yẹ kó máa ronú lé lórí ni, ó yẹ kó máa ní àròjinlẹ̀ lé lórí ni. Ẹ jẹ́ máa gbọ́ díẹ̀ torí ó gùn gan, mi ì ní fẹ́ ká pẹ́.
Ló ní nílẹ̀ Yorùbá sí kò sí orúkọ pé tí wọ́n fẹ́ máa ṣí ṣáníọ̀ ẹ̀ẹ́dọ́ pé àwọn kí lorúkọ ẹ̀ yìí, kí ló máa ń pe àwọn rédíòs? Wọ́n ní kó sọ níbi tí kò sí rédíò tó máa borí rédíò tó máa borí o.
Ibi tó ti wà illiterate gangan nìyẹn. Rédíò wo ni Dúpẹ́ Onítìrí lè ṣí fún ẹ? Dúpẹ́ Onítìrí is irrelevant. Nígbà tábíọ́lá ń bẹ láyé, èèyàn mélòó ló dá Dúpẹ́ Onítìrí mọ̀? Dúpẹ́ wá dé, á sọ fún yín wípé ọkọ òun àwọn ṣe kinní kan. Wọ́n ìtẹ́yìn òbí wípé màmá àwọn tí à ń gbọ́ orúkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó Abíọ́lá confam, àmàrí orúkọ yín láàrin wọn. Wọ́n ìtààrin yẹn ṣe jẹ́? A leader that you can't even ask a question from her, is that a good leader? A leader tí ó ready láti báyàn ṣe àṣepọ̀, a leader tí ó ready láti ṣe peace pẹ̀lú ẹni tó bá ń lẹ̀. Ìwọ ò mọ̀ wípé pàṣán tí a fi nà yálé ni ó ń bẹ lórí àjà fún ìyàwó. Dúpẹ́ Onítìrí, ó ti penetrate wọnú ẹ, ó ti mọ orú ẹ̀dá tó jẹ́, ó ti lù ẹ́ fún ohun tó fẹ́ lù ẹ́ fún, ó dẹ̀ ti jápa. You are use and dump. Ohun tó fẹ́ ṣe fọ́mọ Adéyẹmọ nìyẹn. Torí bí Ìgbòho bá wá sí Nàìjíríà, kò sí àní-àní, kò sí àní-àní, kò sí kó tó lè yí padà, wọ́n máa mú Ìgbòho. Bí Ìgbòho bá fún declaration, bó bá wọ́n ń gbà náà ní November, Ìgbòho will be at the custody of DSS up to date. Benin Republic á dẹ̀ sọ wípé ibi táwọn gbé sí kọ́ ló wà yẹn, kò dẹ̀ sí ní tó kàn àwọn, àwọn kọ́ làwọn ránṣẹ́.
Finish button. Thanks for watching my program. You can finish button.
Ṣé kọ́ ọmọkùnrin yẹn, ṣé kó máa ronú ni? Ṣé kó máa mọ ohun tó kàn láti ṣe ni? Àbí ṣe rò bí Ìgbòho ò ní làákàyè ni? Ṣe rò bí pé Ìgbòho ò lè dá ronú ni? Ṣe rò bí kò lè dá ṣe nǹkan ni? Bọ̀ nítorí wípé Dúpẹ́ wọ́ ọ̀nà tó fẹ́ fi kó ẹ̀yìn yín sí ọmọ Adéyẹmọ, ó wá fi declaration, ó fi da gbogbo ẹ̀rú. Up to date, ohun tá à ń tò láti ìgbà yẹn kò tò mọ́dè ní. Ìpàgọ́ yọ̀ǹkà tí a lọ ṣe lẹ́kọ̀ọ́, Dúpẹ́ Onídìrí dẹ̀ dàrú pẹ̀lú òun wípé òun ò mọ̀ ń pa ẹ̀. Ǹjẹ́ ṣé bó ṣe yẹ kí nǹkan rí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Orúkọ rédíò mi ní ìgbà gbọ́dọ̀ bí ẹ̀kọ́ tó ń sọ.
Gbogbo yẹn ni mọ́mọ́ àwọn, gbogbo yẹn ni ìyá yẹn sọ, òun náà wọ́n fi jẹ́ lọ.
Ẹ wà lẹ́lẹ̀ ẹ pọ̀ tí tábà fi lé yẹn ní ìsìn mọ́mì, tábà fi lé yẹn ìsìn, wọ́n máa dàbẹ́ ní pé èmi nìkan fẹ́ kí mọ̀mọ́ yẹn, mọ̀mọ́ tó lérí tó sọ nǹkan tí wọ́n sọ lásìkò wà yẹn, àwọn ni wọ́n mọ ìyàtọ̀.
God bless you. Dúpẹ́ máa ń lérí, and ìlérí Dúpẹ́ is nothing. Ǹjẹ́ ìlérí tí Dúpẹ́ lé fún ẹ ní gbogbo ìgbà tó ti wà lọ́dọ̀ ẹ, ṣé Dúpẹ́ ṣe ẹyọ kan nú ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yàtọ̀ sí reclamation, occupation, menstruation, gbogbo ṣọ̀ṣọ̀ṣọ̀ tẹ̀ ń ṣe káàkiri with ìlérí tó ṣe fún ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣé Dúpẹ́ Onítìrí ṣó mú ẹyọ kan báyìí, ṣó mú ṣe bẹ́ẹ̀? Ìbéèrè mi nìyẹn fún ọ.
Kọ sí wọn gbà tó sọ. Bó dẹ̀ ṣe sọ, àṣẹ òun gùn. Torí kò sí ní ọ̀sán lọ́dọ̀ tí àṣẹ òní gùn á gùn ni. Wọ́n sọ pé kò sí media tó máa borí media tèmi. Ó wà.
Yes, mo rántí, mo rántí.
Ṣé ní kò sílẹ̀ tí mo gbàgbé bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ìtúfìtì yẹn ṣe, mi ìtúfìtì yẹn ṣe, mi kì í ṣe pé èmi nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan, mi ò ṣe é. Kò síwèé èmi nìkan ló wà mí. Tí n bá fẹ́ follow ẹsẹ̀ tí mọ̀mọ́ ń gbé sílẹ̀ ní orí program yìí, màá sọ wípé mọ̀mọ́ ò gbọdọ̀ lọ anywhere. Wọ́n dẹ̀ ní right, 100% right láti sọ. But mi tún fi ṣe àìmọye àwọn èèyàn tó máa ń fẹ́ ṣé orí platform nìkan ló máa wá ni, ṣé orí platform nìkan ló máa wá ni, ṣé lójú tí wọ́n rò pé mo fi mọ̀mọ́ ń promote page ni. No.
Ah, nǹkan tí ò yé wọn nìyẹn. Wọn ò jẹ́ pé àwọn gbogbo wọn, owó emergency money ní gbogbo wọn ń wá. Ọlọ́run ti bá wa ṣẹ́gun ilé yìí. So kákan anything tó bá ti, anybody tó bá ti sọ tó wrong láti correct yìí tí wọ́n mọ̀ yẹn sọ, kò ní right láti sọ wípé àní right láti vote. Kò yọ ògùn yọ, kò sí tó kàn pẹ̀lú yẹn.
Mo ti gbọ́ mọ́ mi, ẹ má Ẹ má bínú.
No, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Olúwa gbàdúrà wa.
Ẹ má bínú.
Kò sí problem.
Ẹ ṣé.
Àlàáfíà ni.
Yes ma.
Yeah.
Hello, gbogbo wa ń gbọ́ yín. Ìṣẹ́jú kan kò ti sáré kọ̀ fún ọmọ mi sọ̀. Ló dé?
Copy headquarter. Premier Over Legacy and
Ẹ rí bí.
Kò tiẹ̀ pọ́n lórí lé, ẹni tó máa ń pè lólórí kò pọ́n wọn lé.
Ẹgbọ́n.
President ìlú.
Ṣe tí ń gbọ́ bíbá yìí?
President ìlú ó máa dúró sójú kan ni, ẹnìkan ní ó gbé gbogbo àwọn channel yòókù, wọ́n wàá ta kámẹ́rà wọn sí.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, Dúpẹ́ did not deserve as a leader. Ẹ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ táwọn people yìí ń sọ. Ẹ̀yin èèyàn mi, àwọn náà mọ òdodo, wọ́n mọ èyí tó tọ́ láti ṣe, but àìnílàákàyè, àìlè dá ronú gẹ́gẹ́ bí ẹ̀dá, òun ló jẹ́ kó máa ṣe bálabàla tí wọ́n ń bà káàkiri ń. Ẹgbọ́, ẹgbọ́, ẹgbọ́ àárín yìí, ẹ máa gbọ́.
Ìyẹn túmọ̀ sí gbogbo àwọn channel míì, wọ́n máa click link wọlé. So àwa ní ẹ̀yin tẹ́ bá fọwọ́ sí, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ kọ́ jáde. Ẹ̀yin tẹ́ bá
Ìgbà tí wọ́n ṣe voting rèé o. Nígbà tí Dúpẹ́ Onítìrí fẹ́ dé, tó fẹ́ wá sí ọ̀dọ̀ ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣé ẹ ṣe ìdìbò? Ìṣubú yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò sí ohun tí a bá fi èrú kó jọ tí ò ní túká nípasẹ̀ èrú. Kò sí ohun tí a bá fi ọ̀nà ẹ̀bùrú tí a bá fi bẹ̀rẹ̀ tí ò ní túká. Ilé tí a fi kọ́mọ ni ìrì ni ó padà wó. Ẹ máa gbọ́ lọ.
Fọwọ́ sí, ẹ lè lò.
Jẹ̀lílì ni ẹ o, Jẹ̀lílì ẹlẹ́nu bàǹbà, tá lẹ́nu gbà, tá ní Sunday Kútọ́nù, àwọn wèrè gbogbo.
Nǹkan mẹ́ta ẹ lo mo fọwọ́ sí o, àbí kẹ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́, àbí kí wọ́n máa padà bọ̀ wá bí. So láti gbà tá a ti wá sọ, àwọn èèyàn pè wọlé, comment náà dẹ̀ ń lọ. So èyí tó pọ̀ jù tí má tiẹ̀ ní kà á, mi kà á, àmọ́ èyí tí gbogbo ọmọ Yorùbá náà rí bẹ́ẹ̀ ni o, yes. Àwọn tó bá fọwọ́ sí, ẹni yes, àbí kẹ́ ẹ kọ bẹ́ẹ̀ ni. So yes yẹn wá yapa.
Ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ rèé. Ìjìnlẹ̀ ò lè ever gbà kí ìyá Onítìrí kó wá sọ̀rọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, because ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú máa yẹn kó tó di pé ó lọ ibi tó lọ, òun ni Ìjìnlẹ̀. But ó wá dùn mí fún Ìjìnlẹ̀ lénìí. Mo lè rántí gbogbo ìgbà tí Ìjìnlẹ̀ wà ní prison. Kò sẹ́ni tádánwò ò lè dé bá o, bọ̀ ká máa fi àdánwò ká máa fi yọra wa. But tí wọ́n bá fi àdánwò rẹ, tí wọ́n bá fi yọ ẹ́, Ìjìnlẹ̀, kò lè dùn mí, because láàárín lẹ ti ń sọ wípé Lady K, ìyàwó DSS, àjẹkù DSS ni.
08074513447.
Hello.
Phone.
Hello, hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ra sa, kúṣẹ́ ò, àkọrọ̀ lù ú.
Bàbá mi Prince. Yes, ẹ káàárọ̀ sà. Sàmú àgbọ̀nrín, ẹ káàárọ̀ sà. Yes sir, wá ní ẹ sà. Ẹ bẹ́ẹ̀ ni sà. Ẹ bàbá mi Prince Adékúnlé. Yes sir, máa pẹ̀lú yín sà.
Bẹ́ẹ̀, lágbára Ọlọ́run sir. Okay sir. Okay sir. Okay sir. Okay sir. Okay, tó bá tóbi sàkílẹ̀ gbé sir. Sir? Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Okay. Ṣé máa bá mi ẹ ṣebí ṣé máa bá yín Ìbàdàn ni? Okay. Okay sir, okay. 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 Okay sir, okay sir. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Okay sir, okay sir. Odò agbéwá sir. All right sir. Bàbá ń sọ fún yín pé àwa ò ṣe é lórí iṣẹ́ Yorùbá Nation. Ẹ rò bóyá ẹnu lásán ni. Lára àwọn bàbá mi kan tí a jọ fẹ́ lọ ṣiṣẹ́ Yorùbá Nation lénìí láṣẹ ọba mi Èdùmàrè ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn, lára wọn ni wọ́n pè mí yẹn o. Aláwọ̀ àwọ̀ àwa ò ṣe Yorùbá Nation lórí ẹnu lásán. Mi ò dẹ̀ lẹ́ẹ̀bà máa jáde wípé à ń lọ bí báyìí o, ẹ fún wa nìkan báyìí o, à ń lọ bí báyìí o, ẹ fún wa no. Èmi á ṣe tèmi, but tí bá rí wípé ipá mi ò lè gbé láwọn ibì kankan mọ́, màá ní tó ẹ ràn mí lọ́wọ́. Ẹ má bínú, àgbàkọ́ láti ọ̀dọ̀ àwọn bàbá wa náà ni. Ẹ jẹ́ máa gbọ́ ohun tá à ń gbọ́n lọ.
Audio lab recording 25th 3 3 12 rewind previous play button. Next button.
Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Play button.
Ẹ̀hẹ́, yes, ìsọ̀yẹ́ sọ méjì ẹbú Lady K, ẹni wípé bákan kìnìún kan kìnìún kan. Ǹjẹ́ ẹ wá wo tí náà lọ́jọ́ tèmi? Ẹ jẹ́ máa gbọ́rọ̀ yẹn lọ.
Àfọwọ́sí kí wọ́n máa bọ̀ ń bí ibi ni o, ó pa ọ́ pọ̀ lọ taburata. So eléyìí túmọ̀ sí bẹ́ẹ̀ ni, yes.
Ṣé kò sí èèyàn tó mú pé kọ́ máa rìn káàkiri ni?
Ẹ gbọ́.
Àwọn tó
Ṣé kò séèyàn tó ṣé rí? Ẹ máa di àwọn Yorùbá yẹn o. That means Dúpẹ́ Onítìrí is irrelevant to them again. Àní adarí tí ò bá ti fi rẹ̀ sípò adarí tó ṣe pé everyday ṣọ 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 ṣọ, mi ò rí rí. Dúpẹ́ will be the first leader tá máa ṣe program 5 hours, 4 hours.
Bluetooth has stopped.
Bluetooth mi stop kẹ̀, kí ló ṣẹlẹ̀?
Bluetooth has stopped. App info button. Close up button.
Mo ń bọ̀.
Bluetooth has stopped. Close up button. App info button.
Kí ló ṣẹlẹ̀?
Close up button.
Close. Ẹ má bínú o, mo ń bọ̀. Ah. Ẹ jọ̀ọ́, má bínú, mi ò mọ̀jú sí kíní ìfi stop. Ẹ jẹ́ kí n.
Bluetooth mode.
Yà ọ̀yà.
Previous play button. Next button. Fast forward. Next play button.
Dúpẹ́ Onítìrí will be the first leader tí màá kọ́kọ́ rí tá máa ṣe 4 hours, 3 hours. Bàbá Akíntóyè ò lè wá kí bàbá Akíntóyè sọ̀rọ̀ 2 hours pé, even one hour point ni adarí máa ń sọ. Adarí ò kí ń rojọ́ wòtò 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 káàkiri. Formula oní Dúpẹ́ Onítìrí ní láti fi lead wa as a leader, èmi ò rí lára ẹ̀.
Wọn ò ju
Mẹ́ta, mẹ́ta, àwọn mẹ́ta ni.
Àwọn mẹ́ta ò ní wọ́n bọ̀ pẹ̀lú àwọn tó tún pè wọlé náà mo sọ. Torí àwọn kan kọ́ àwọn náà láti kà mọ́ o. Àwọn tó ní pé kí wọ́n máa lọ káàkiri ni pé lọ́fọ̀ọ́ mú à wọ́n kọ́ síbẹ̀, mo dẹ̀ ká jáde ńgbà yẹn. Àwọn ọmọ wa tó rán wọn yẹn náà létí pé mua náà lọ sọ fún wa, ẹ̀rí sì wà wípé ibí ni ẹ̀mí mímọ́ darí àwọn sí. So wọn ò sọ
Ṣé ń gbọ́ point yìí o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìran mi, ẹ̀yin tí ẹ tún jẹ́ followers Onítìrí, tí ẹ bá ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ já fi àgbọ́yé ká fi máa gbọ́ ohun tí mo gbé wá fún yín yìí.
Dúpẹ́ Onítìrí sọ wípé ibi tí ẹ̀mí darí ẹ̀ sí nìyẹn. Ǹjẹ́ ṣé ẹ̀mí tó darí ẹ̀ síbẹ̀ yẹn, ó tún wá darí ẹ̀ kó mẹ́ ọyá kó mẹ́ máa lọ́dọ̀ ìjìnlẹ̀? Kò sí any good thing láti achieve wọn lọ́dọ̀ ṣe é kó rí bẹ́ẹ̀. Dúpẹ́ Onítìrí wọlé wípé ẹ̀mí darí òun wá láti wá ṣe ìrìn àjò Yorùbá Nation. Ó dẹ̀ fi ẹ̀mí, ó fi da gbogbo ẹ̀rú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Think. Kò dìgbà tó ń bá sọ fún ẹ kó tó mọ ohun tó kàn láti ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ. Ìyá, ronú, rorí rẹ. Wọ́n ní ká máa ronú mọ́, rorí rẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sun oorun mẹ́ta tí ẹ̀dá ń wálé ayé wá sùn. Mi ò ní kó má bó èmi o. Wò mí dáadáa, afọ́jú ni mí tí mi ò rí nǹkan kan. Mi dẹ̀ ní kéèyàn fi yẹn pity mi. Mi ò ní kó má bú mi o. Òun sọ ọ̀rọ̀, èmi gan ń sọ ọ̀rọ̀. O ní followers, èmi náà ní followers. You get it? O lè pè èdè, èmi náà ń pè èdè. Èmi lè ṣe program 3 hours láì sọ wípé mo lo ọyá ẹ pè ẹ kìíní. Mo lè ṣe. Ọlọ́run jíǹkì ẹ̀ fún mi ni. Wo jẹ́ máa ṣe ní short short.
Àwọn máa lọ káàkiri. Wọ́n dẹ̀ pé wọ́n fẹ́ máa wá sórí platform yìí o láti wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀.
Airtel CV is not available for now due to a slight change in price directly from Airtel.
Ẹ gbọ́.
A sì ní you are highly welcome ma.
Ẹ gbọ́.
Wọ́n dẹ̀ gbà. Wọ́n sì tún sọ, kódà ó ti ẹ̀jọ̀nà kan lọ. So àwa náà la wá sọ. So ẹ̀yẹ fún àwọn tí wọ́n sọ pé kò sẹ́ni tó lè sọ nǹkan tí màmá ó ṣe fún wọn. Màmá náà ni wọ́n sọ, àwa kọ́ la sọ fún wọn gbà yẹn, àwọn náà ló sọ, ẹ̀rí wà fún.
Ẹ̀rí wà fún àbí?
Àbáwa náà la wá ní kí wọ́n máa lọ, àmọ́ àti wá rí wípé ó máa pa ìrìn àjò yìí lára.
Àwọn ọgbọ́n tẹ ẹ máa ń kú ọ̀rọ̀ yín sà, ẹ má bínú.
Ẹ ti rí ṣe rí pé ọ̀rọ̀ wọn kò ti ń takora wọn, ọ̀rọ̀ wọn kò ti ń takò wọn, ò mọ̀ èyí tó kàn láti ṣe mọ́ pẹ̀lú ìgbésí ayé wọn. Ẹ wo, ẹja ṣe ń pápápọ̀ ọdún òpó ńlẹ̀ o, àdẹ̀fẹ́ pẹ́.
Ẹ máa yín ọ̀rọ̀ yín. Àwa kọ́ la ní pé kí wọ́n máa lọ. Nǹkan tí àwọn èèyàn ń sọ, torí pé kó má bàa dìjà, kó má dàbẹ́ ni pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nìkan nìkan ló ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ṣàyàkọ mọ̀mọ́.
Gbẹ̀lẹ́.
Níwájú Ọlọ́run àti ènìyàn, ẹ kú wá ìgbàgbé.
Mọ́
Ṣe rí ọ̀rọ̀ tẹ rántí yẹn, mi kì í fẹ́ máa sọ. Téèyàn tí bá fẹ́ máa sọ, proof ẹ̀ wà lóòótọ́ nígbà tí mọ̀mọ́ sọ wípé ní agbára Ọlọ́run tí Ọlọ́run ṣe ń bẹ láàyè, ọjọ́ tó dẹ̀ sọ, àṣẹ ọ̀run gùn ọjọ́ náà pé tí Ọlọ́run ṣe ń bẹ, tí ẹ̀mí ẹ̀ ṣe ń bẹ láàyè, kí Ọlọ́run dẹ̀mí àwọn sí, ó dẹ̀ dẹ́mi gbogbo ọmọ Yorùbá sí, pé gbogbo nǹkan táwọn máa máa ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, orí ìkànnì àwọn tó máa ṣe.
Gbogbo ẹ̀ náà ju
Àṣẹ ọ̀run dẹ̀ gùn lọ́jọ́ náà. Ṣé wá rí, mo rántí, kì í ṣe pé mi rántí. Mọ́mì wa kan náà pè mí láti Amẹ́ríkà last year ni wọ́n send voice. Wọ́n pè mí, mi ò gbé, mi ì mo miss call wọn. Wọ́n wá send voice ní voice yẹn láti last year ni wọ́n ti send ẹ̀.
Àwọn náà pè wọlé, àwọn gán wà láwọn tó pè wọlé tí wọ́n sọ tẹ́lẹ̀ sọ yìí.
Wow, ṣẹ̀ṣẹ̀ ṣé wá rí bẹ́ẹ̀ yẹn pé mi ò gbọ́. Kí ni wọ́n fẹ́ fàyọ̀ mọ́ mọ́mì yẹn ní ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn lálàá mọ́jú ní èmi ò pé àwọn ti pè mí, ṣùgbọ́n mi ò gbé kọ́. Làwọn ní káwọn sáré drop voice note yìí sílẹ̀. Anything tí mọ̀mọ́ kí n jọ, kí n torí Ọlọ́run, kí n má jẹ́ kí mọ̀mọ́ máa lọ bòmí, kó dúró sí orí ìkànnì yìí. Mo dẹ̀ ní mo ti gbọ́, mo kàn click love, mo click thumb up sí. Ṣe rí, mi ò kí ń fẹ́ kí àwọn èèyàn máa wò mí gẹ́gẹ́ bí aládàá nìkan jẹ bẹ́ẹ̀ ni pé mi nìkan ni mo mọ̀ ọ́.
Ẹja fi
Audio now recording 25th of May 2020. Audio now recording 20 03.
Ẹ nípa ti pé ká má gbẹnu lọ bẹ̀ yẹn, tó ń ṣe dandan, kì í ṣe gbẹnu lọ, kì í mo lè má gbẹnu lọ ẹni tó wà important fún mi tí gbẹnu lọ dọ̀ ẹ̀.
Next button. Fast forward 10 seconds button.
Ohun tó ṣẹlẹ̀ ní ìtàkùn tó so gbá òun ló ṣe légédé. A ti sọ̀rọ̀ yẹn, a ti sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn náà la sọ ń bí nípa ti ọ̀rọ̀ mọ̀mọ́, torí pé èmi sọ pé mo yọ̀ǹda mọ̀mọ́ torí pé mi ìfẹ́.
Ẹ ṣe ìyọ̀dá mọ̀mọ́, ẹ ṣe ìyọ̀dá mọ̀mọ́ fún kiri.
Bẹ́ẹ̀ bá mẹ́rin tó ń sọ̀rọ̀ yìí, AY tí wọ́n ń dárúkọ yẹn, AY tí wọ́n sọ nínú program tí wọ́n ṣe ń jẹ ẹ̀rín, AY yẹn lélẹ́yìí o.
9:30.
AY yẹn rèé, ó yá, ẹ máa gbọ́ lọ.
Ìfẹ́ ẹjọ́ lè ní ẹjọ́ lọ́la, ẹjọ́ lè ní ọjọ́ lọ́la, ẹjọ́ lè ní ọjọ́ lọ́la. Tí n bá fẹ́ fi lé ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ, tí n bá fẹ́ dúró lórí ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ, èmi nìkan kọ́ ni mo gbọ́, mílíọ̀nù ọmọ Yorùbá Nation ló gbọ́.
So yẹ kó rí bẹ́ẹ̀, ṣe kó rí bẹ́ẹ̀ o, mo túmọ̀ millions ni viewers ǹjẹ́ lórí page even gan.
Orí ìkànnì ni mọ̀mọ́ ti
Ọjọ́ tí Dúpẹ́ Onítìrí ṣe declaration, àwọn tí wọ́n wò lórí page yẹn, they are not up to 100,000.
Even one up to 50,000. The ignorance, the illiterate, ó ń dààmú ẹ̀ gan. Don't you know the calculation of millions? Látòrí 1,000 á lọ 10,000, lórí 500,000, lórí 900, tá fi máa kọ millions. Òǹkà tó pọ̀ mà ní millions, kì máa ń ṣe òǹkà kékeré. Ah God, ìyá yìí wà literate, ó wà illiterate ní tòótọ́.
Kò sí orí ìkànnì tó máa bu orí ìkànnì yìí. Àṣẹ ọ̀run dẹ̀gún, kò sí ohun téèyàn sọ lórí ìkànnì tá àṣẹ.
And now, ìyá mi, màmá ló dẹ̀ gbórí kàn ní ẹ̀yin lẹ́tọ́ lọ ti kàn ní sí ìjìnlẹ̀ náà, ẹ̀yin lẹ́tọ́ lọ ti sí ìjìnlẹ̀.
Èmi ni mo ti sí ìjìnlẹ̀, máa gbọ́ mi sí ìjìnlẹ̀ pẹ̀lú àlàyé ni. Ìgbà tí ìjìnlẹ̀ dé, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ sọ yìí náà, àwọn ọmọ ní pátákì ẹ̀rọ kan náà ni wọ́n ń kẹnu bọlẹ̀ pé ìjìnlẹ̀ ti dé, kí mọ̀mọ́ padà. Tó àwọn ò gbọ́ ìgbà tí mọ̀mọ́ sọ̀rọ̀ yẹn. Àwọn ò dé yàtọ̀ sí pé mọ̀mọ́ gbọ́rọ̀ yẹn. Wọ́n etí wọn di, ojú wọn fọ́ nígbà tí wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé.
Ìyẹn mọ̀mọ́ ń gbọ́, wọ́n ń gbọ́ mọ̀mọ́ wọ́n létí ń di.
Red circle AFS Premier in 30 minutes Tinubu.
Ojú fọ́. Ẹ mọ tó ń lọ.
GCFR and GCON as Buhari PDP say Obedience funded by Tinubu.
Ẹ mọ tó ń ṣẹlẹ̀. Àlọ́ òṣè bẹ̀rẹ̀ níṣẹ́ ọ̀rọ̀ gbòó tẹra wọlé, òun ló kó bá yín tó ẹgbẹ́ ẹ̀ bá ra ọ lọ́rọ̀ gbòó ẹ wàláì, ẹ lọ wọ àwọn tó gbúgbò ó àná ni wọ́n.
Èèyàn kọ́ ní téèyàn bá torí iṣu jẹ epo, èèyàn máa torí epo jẹṣu.
Èṣù bẹ́ẹ̀ ní jàre.
Wọ́n rò pé ah, ẹni yìí ló ṣe nǹkan báyìí, ló dúró, ló ṣe báyìí pẹ̀lú bó ṣe ń fún tó front and
Ingrate ní Dúpẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Dúpẹ́ òmòrè rẹ ni wípé òun lù ẹ́ láti ṣe ìbàjẹ́ sínú Yorùbá Nation. Wo iye àwọn tó kọlù nítorí Dúpẹ́ Onídìrí. Ǹjẹ́ ibi tí o ti fẹnu bara rẹ jẹ́, ǹjẹ́ ṣé àtúnṣe lè wà fún ẹ láti àwọn agbọn ọ̀bẹ̀ṣá? Orí Ìgbòho tí o ṣẹ̀, orí Akíntóyè, wàá máa lóun bá Akíntóyè, òun bá orí bíi baby. Is Akíntóyè your mate? Ṣé bàbá alákó bàbá ẹ, ṣé ọjọ́ orí ẹ tó ọjọ́ orí bàbá Akíntóyè? Gbogbo ẹgbẹ́ ń bú Akíntóyè, bàbá yín dà? Ẹ lọ gbé bàbá yín wá tànà. Ẹ wá ń wo ẹnu wàṣà, ẹ ń wá sí ẹni ẹlẹ́ni on just because ó lóun fẹ́ jà fún òmìnira Yorùbá. Ṣé irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, pẹ̀lú ohun tí ẹ̀ ń ṣe, ṣé kò lè sún wọn níbí? Alẹ́ ẹ̀ nílà ẹ̀ kì í láròjinlẹ̀. Ohun tó máa dùn mí inú ọ̀rọ̀ yín nù. Ẹ máa lọ.
Everybody know that and everybody praise you for that. I say everybody praise you for that.
Àní Dúpẹ́ Onítìrí ọmọ yẹn ay ìgbẹ́nu sọ̀hún wo má yẹn bá ẹ̀yà ay jẹ́ kí ṣó ẹ kó níbẹ̀, jẹ́ kó fọ́ tẹnu. Ó yá, gbóhùn kan jáde, ọmọ ìyá ara bí òkè ọ̀hún, jẹ́ ń gbóhùn ẹ. Ó yá.
Ẹ lẹ́wọ̀n yẹn tó ń pè wọlé ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, èmi ò wá fìyẹn ṣe, ìtún fìyẹn ṣe. Mọ̀mọ́ gangan fúnra wọn fẹ́ra wọn sọ ní orí ìkànnì.
Kí la tó wá fẹ́?
Mọ̀mọ́ fúnra wọn fẹ́ra wọn sọ lórí ìkànnì. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tí wọ́n sọ káàkiri káàkiri pé ìjìnlẹ̀ ti dé sí mọ̀mọ́ padà síbẹ̀.
Ariwo ọjà nìyẹn, ìyá mi.
Voice note tó bá tiẹ̀ wà lẹ́yìn ìgbà tó ń sọ nínú group, mi ò believe, but voice ẹ̀ tún jáde, ẹ̀rí ẹ̀ jáde tí mo play ẹ̀ bí. Àbí ẹ̀rí ẹ̀ jáde tí mo play ẹ̀ bí. Ok, now mo lè sọ fún mọ̀mọ́, mọ̀mọ́ tó mi gbọ́ pé gbogbo ìlérí tí mọ̀mọ́ ti ṣe ní orí bí mi ò rò. Èmi èèyàn máa ń ṣe oore fún mi, èrò pé mo ṣoore pé ẹni tí mo ṣe oore fún ẹ̀ tó ga ẹni tó
Tó yẹ kó rí bẹ́ẹ̀, sọ tẹnu ẹ tó ń stop sórí ohun tó ń ṣe yìí, ó lè fa depression. Eh? Sọ tẹnu ẹ tán. Ìwọ náà ti rí i pé Dúpẹ́ Onítìrí ò kì í ṣe ẹni téèyàn lè pọ́nlé. Ẹyin lẹ́ẹ̀kan pọ́n Dúpẹ́ lé ẹni alábùkù máa ní Dúpẹ́ kẹ́ ẹ.
Wọ́n wá sọ mo ti ṣe ti tèmi n tó lọ́rùn àwọn Elédùmarè àti àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ló fún mi ṣe, kì í ṣagbára mi, kì í ṣe bí mo ṣe mi, ìwà tèmi nìyẹn. Mi ìró ìlérí tí màmá ṣe lórí ìkànnì Nígbà tí mọ̀mọ́ àwọn náà mọ̀ kan tó rí tó fi sọ.
Ẹ gbọ́. Mọ̀mọ́.
Èmi kọ́ ni.
Mọ̀mọ́ onílérí, mọ̀mọ́ àfi ìlérí náà ni ẹ̀ẹ́dẹ̀ mọ̀ wípé májẹ̀mú ni ìlérí. Bí ẹ̀dá bá ṣe ìlérí, bí ò bá mú ṣẹ, alẹ́ kì í ṣe ènìyàn Ọlọ́run. Mọ̀mọ́, mọ̀mọ́, màmá, ẹ̀ gbádùn.
Kó sí wọn lẹ́nu, mi ì dẹ̀ fún wọn lówó rí káwọn sọ pé bí owó tí mo fún wọn ló fà tó fi sọ. But.
Ìgbà tí màmá sọ̀rọ̀ yìí, everybody gbọ́. Millions ọmọ Yorùbá Nation ló gbọ́.
Àdígbẹ́ So ó mo tún mọ millions ni.
Àṣọ.
Wow, má jà jà oṣù yẹ kó rí bẹ́ẹ̀. Stop, ẹ̀mi ò like ẹ̀. Ìwọ ni millions ò ń dárúkọ. Millions mélòó? Èèyàn mélòó ló ń wú ẹ gan? Èèyàn mélòó ló ń wú ọ? Ah, ìgara yìí pọ̀ ọjà rẹ kò gbẹnu sọ̀hún.
Ó dẹ̀ gùn lọ́jọ́ náà, ó dẹ̀ tún rí bẹ́ẹ̀ tí ò ní yí padà. Ṣùgbọ́n mi fi ṣe torí pé àìmọye àwọn èèyàn ló ń pè, wọ́n ń pè mí pé ọ̀wọ́n ń wá sórí program mi nìkan.
Ojú tèmi Ẹ̀yà wèrè.
Wáyé tó fi jẹ́ pé program mi nìkan mọ̀mọ́ máa wá. Mi ìpadà rán wọn létí pé ṣé wọn ò gbọ́ pé mọ̀mọ́ fúnra wọn ló fi na wọn sọ ni?
Àbí.
Ok, wọ́n kú mọ̀mọ́ lọ́tún, wọn kò sí ojoojúmọ́, ilẹ̀ ọjọ́ kan ò lè mọ́. Èmi àti mọ̀mọ́ ti di ìbejì àtọwọ́dá. Wọ́n máa gbé wa papọ̀ bí wọ́n máa lẹ̀ wá papọ̀ ni, kò ṣe nǹkan kan. Wọ́n ò rí gbogbo wọn yẹn, wọ́n ò rí, ṣùgbọ́n wọ́n fẹ́ kí ìyẹn orí ọ̀fẹ́ tí yẹ kó rí bẹ́ẹ̀ rí, àbí mọ̀mọ́ bí mọ̀mọ́ ṣe ń wá sórí program ti èmi náà, ó máa wá bẹ́ẹ̀ sọ́dọ̀ tiwọn.
Dúpẹ́ ti
Orí mi jẹ́ kí n dàbí onílé òkè, wọn ọmọ ibi tó onílé òkè ọ̀hún lọ.
Ẹ orí fẹ́ dàbí Ìgbòho ni o ò mọ ohun tí Ìgbòho, Dúpẹ́ Onídìrí náà fẹ́ dàbí Ìgbòho.
Ǹjẹ́ nǹkan tó fi ṣe yẹ kó
Èèyàn mélòó ló wá recognize Dúpẹ́ nílàákàyè?
Bẹ́ẹ̀ ni sójú ti ń rí.
Dúpẹ́ Dúpẹ́ social media.
Ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ṣe é ṣe bí kò máa ṣe lọ́dọ̀ tiyín náà. Ní ìdẹ̀ bá yín jà sí ìdí ẹ̀ nìyẹn.
Dúpẹ́ social media.
Ìyá mi, ìyá mi, Ìyá mi, mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ mọ́.
Sí ó má bàjẹ́.
Ìyá mi, ìyá mi, ẹ mi, ìyá mi, ìyá mi, mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ mọ́, mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ mọ́.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Kò sí gbogbo explanation ẹ fẹ́ ṣe tá a ti gbọ́, tá a dẹ̀ ti mọ̀, àfẹ́ tó bá fẹ́ ṣàbòsí. Ìyá mi, don't say anything again, please. Don't say anything again, please.
Ẹ tiẹ̀ Ẹ tiẹ̀ gbébò.
Ẹ má sọ kọ̀kọ́ mọ́. The solution is this: Mama must be supported.
Wọn ò gbé bo.
Our enemy must be defeated.
Fast forward 10 seconds button.
Mama must be supported and our enemy must be defeated.
In what aspect your enemy will be defeated? Mr. Tó ń sọ̀rọ̀, ṣé with this your arrogancy, with this your word of hatred, with this èmi ni mo lè ṣe, àwọn ẹni báyìí èèyàn yẹpẹrẹ ni wọ́n, we Dúpẹ́ achieve all his success in this movement? Dúpẹ́ cannot achieve anything. That is what you don't know, because bí ènìyàn ò bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, Ọlọ́run gan ò ní bẹ̀rù ẹ̀.
Now our enemy are jubilating. The solution is this, man. Anytime tí màmá bá ń bọ̀, ká má jẹ́ kó tún ti màmá rí ní even if a jẹ́ neutral zone tó mú àdá àti ìbọn dání. Bàbá Wálé àlẹ́ àwọlé ẹ bẹ̀rẹ̀ gèsì.
Àti brother ẹ jọ pọ̀ ní. Ẹbí torí bọ́tà àti tó dàrú.
Mo fẹ́ kí ẹ máa gbọ́ ìgbà yìí o, ẹ gbọ́ bí yìí o, ẹ gbọ́ pọ́ìsì kan tí ó máa ń sọ nípa ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ̀yin lẹ tún jẹ́ kí n kí yín ká alẹ́ again. Àtìgbà ká mú torí látànà àti sùn. Ṣó ti yé yín?
Ẹ iṣẹ́ wàhálà tó gbà nìyẹn.
Ẹ̀yin ìgbà wa tá a fi ṣẹ́ fún àti kò falẹ̀ fàṣẹ. A sọ fún yín wípé tí sísá yín tó bá ti bẹ̀rẹ̀, ẹ tètè máa bá mi dá mọ́ lẹ́nu.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ìrìnwáìnì rẹ̀. Ṣé tí ń gbọ́ ohun tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bá ti ń ṣe lọ́wọ́ yìí, ẹ má jẹ́ kó ní ìtumọ̀ sí i mọ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ìrìnwáìnì bóyá ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa.
Next button. Play but previous button. Rewind 10 9 17. Rewind 10 seconds button.
Ẹ gbọ́.
Previous but play button.
Ẹni tó ń pè ní olórí kò lọ títí nìyẹn o. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ tún gbọ́ o.
Jẹ́ kí n kí yín ká alẹ́ again. Àtìgbà ká mú torí látànà àti sùn. Ṣó ti yé yín? Ẹ̀yin ìgbà wa tá a fi ṣẹ́ fún àti kò falẹ̀ fàṣẹ.
Ṣe rí àwọn tí wọ́n kó ti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n mọ orú nǹkan tó ń gbénú ẹ̀ wípé ó dẹ̀, ah, ìyá yìí ó ní kinní yìí, ó ní tọ́ṣ, ẹja kó àwọn ènìyàn tí ẹgbọ́n ohun tí wọ́n máa ń sọ, ẹnu ara wọn kú fi sọ, àwa kọ́ la wí. Ẹgbọ́, ẹgbọ́.
A sọ fún yín wípé tí sísá yín tó bá ti bẹ̀rẹ̀.
Bó bá ti bẹ̀rẹ̀ kíní tá à ń wí yìí, ṣe rí gbà àwọn media tí wọ́n sọ fún mi pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní kíní tá à ń wí yìí, wọ́n parọ́. Àbẹ́ tí gẹ̀ẹ́tì àárín yẹn ni ooo. Ṣé ẹ̀ ń follow mi, ẹ̀yin tèmi? Are you feeling the vibes? Mi ì rí comment yín, ẹ jẹ́ n rí comment yín.
Mi ì tí ì rí tó. Ẹ jẹ́ n wo comment yín báyìí. Mò ń bọ̀.
Accessibility button.
Ẹ jẹ́ kí n wo bí.
Pin comment. Thomas Taiwo. Badge. Thomas Taiwo. Milestone followed up. Grace Solashato. They scope you cost they finish button.
Ìyá mi Grace Olùṣòótọ́, ẹgbẹ́ àárín yìí.
Ẹ tètè máa bá mi dá mọ́ lẹ́nu.
Kò yé yín ni, ẹ jẹ́ tún rewind lẹ́ẹ̀kan sí.
Previous rewind 10 seconds button.
Àwa kọ́ la wí o.
Previous button.
Àwọn náà ló sọ ọ́, àwa kọ́ la wí o. Ẹ tún gbọ́, ẹ gbọ́.
Ẹ tún jẹ́ kí n kí yín ká alẹ́ again.
Bẹ́ẹ̀ni.
Àtìgbà kámú torí látàná àti sùn.
Bẹ́ẹ̀ni, ẹ ti gbà ká wípé ìrìnàjò yín tiẹ̀ ti dàrú ná. Ìṣubú Dúpẹ́ Onítìrí ó ti súnmọ́ tòsí. Ẹ ti gbà ká mú ẹ, ọ̀yá, ẹ tún gbẹ́hùn òkè, ìyá mi.
Ẹ̀yin ìgbà wa tá a fi ṣe.
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ lórí ẹ̀rín yẹn o? Ayérayé inú àwọn ọ̀rọ̀ ẹ̀yin media sí ah, oh God, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin tí ẹ dúró ti gbó ni mo sọ, mi sọ àwọn wèrè arábí tó ń gbó káàkiri ilé lọ́hùn yẹn o. Kó ṣèjọ àrùn darí ẹ̀jẹ̀ nǹkan wájú tí a.
Ẹ tún àti kò.
Ẹ jẹ́ kí n rìn wọ́n ìkẹ́ gbọ́.
Previous rewind 10 seconds button.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ gbọ́. Ẹ gbọ́ Ẹ gbọ́ ẹ̀rín yẹn.
Previous play button.
Ǹjẹ́ ṣé ẹ̀rín yẹn tó jọ tèèyàn gidi? Ẹ gbọ́.
Again. Àtìgbà kámú torí látàná àti sùn. Ṣó ti yé yín? Ẹ̀yin ìgbà wa tá a fi ṣe.
Ṣé ti gbọ́ ẹ̀rín yẹn? Ó yá, ẹ wá gbọ́ àárín yìí, ẹ gbọ́.
Ẹ tún àti kò falẹ̀ fàṣẹ.
Ṣe.
A sọ fún yín wípé tí sísá yín tó bá ti bẹ̀rẹ̀, ẹ tètè máa bá mi dá mọ́ lẹ́nu. Ẹ má dúró pé torí ẹ mú iṣẹ́ yín nìyẹn.
Kò ní bàjẹ́ fún ìyá yìí tí ẹ ò ní ta. Ṣé ti gbọ́ àárín yẹn wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní touch? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Go to hospital and try. Bó ṣe oṣù kan ló fẹ́ lọ ló ń bẹ̀ lọ fúnra ẹ ní bed rest, brain rest. Àwọn people yẹn tí wọ́n ti wí jáde, confam conmato confirmato. Ẹ̀yin tèmi, àbẹ́ ẹ̀ ti gbọ́? Hey! As e dey sweet us, e dey pain dem. Ẹ lè mú mi lóhùn, irọ́ ni. Tí àgbọ̀nrín bá bó bá ṣe kinní kan ni ọjọ́ kú ẹ̀yẹ ni. Ó yá, ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó gbọ́dọ̀ kò ní bàjẹ́ lé wa lórí.
Tó ti ń bàjẹ́ bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa ló lẹ́yìn.
0 8 0 7 4 5 1 3.
Ta ló ń pè mí? Oh God. Who is this? Mo ń bọ̀. Ẹ má bínú o. Hello? Hello, sir. Ah, ah, rárá sir, mi ì ní sir o. Sir? Ah, bóyá okay sir, okay sir, okay sir, ẹ ṣé sir. Okay sir. Okay sir, okay sir. Okay sir, okay sir, ẹ ṣé gan sir. Okay sir. Okay sir, okay sir, ẹ ṣé gan sir. Okay sir, okay sir. Okay sir. All right sir, yes sir. Ẹ má bínú, àwọn èèyàn wa tájọ fẹ́ lọ ṣiṣẹ́ ilẹ̀ Oòduà náà ní lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, àwa máa ń sọ fún yín pé àwa ń ṣiṣẹ́, àwa ò dúró. Ẹ̀yin lẹ́kàn jókòó tẹ̀ ń pariwo bẹ́ẹ̀. Tí bá ní mò ń ṣiṣẹ́ níbi tí mo wà wà láì kí ṣe lórí eré. Ẹ jẹ́ máa gbọ́ ohun tó ń wí lọ.
Ṣé ẹ̀rú báyìí ni?
Ṣé ti gbọ́?
Audio lab recording 25th 7 7 minutes and 31 seconds slide up.
Ẹ jẹ́ kí n rewind.
9:17. Rewind 10 seconds button.
Ẹ jẹ́ kí n rewind díẹ̀. Ká gbọ́ Ká lọ gbọ́ nǹkan
Previous play button.
Ti pọ̀ fún ọ. Èṣù tí ó ti mú fọ́.
9:45.
Ẹ má fún ẹ má jẹ́ ká bá tẹ́sán borí ẹ̀mí wa. Ṣé ẹ̀rú báyìí ni? Ọ̀rọ̀ ẹ̀ ẹ̀ tó dábì bí sọrí. Nǹkan tó bá ti sọ tó nìyẹn náà wá sọ nínú studio.
Sọ̀rọ̀ ni mo sọ ní pé ẹ̀gbọ́n mi. Ìgbà tẹ́ ti sọ pé ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Àjẹ́ ti sọ pé ẹ dúró. Ẹwà iná já dànù. Ó já dànù.
Ìwà wa ni lódò, ìwà wa ni lákòókò sẹ́rí.
Ṣe ti gbọ́ gbogbo tó kù àìlú ẹ̀ mọ́. I think you have get the clear picture of these people right now. Wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Wàláì, wọn ò mọ èyí tó kàn láti ṣe nínú ìgbésí ayé wọn. Àwa á máa gbà yín nímọ̀ràn. Bówù yín, ẹ gbọ́. Bówù yín, ẹ má gbọ́. Ẹ̀yin lẹni life yín. Ọlọ́run. But ohun tèmi á sọ fún ọmọ Yorùbá ni wípé ibi tó bá yẹ ká roko sí, ẹ jẹ́ á roko síbẹ̀. Kí ni achievement Dúpẹ́ Onítìrí láti ọdún yìí tó ti wọlé? Ẹ̀yin tẹ́ ń bú bàbá Akíntóyè, tẹ́ ẹ̀ ní pé kí ni Akíntóyè ṣe, bónírèsí Akíntóyè ò bá fi gbá mọ́, èyí tó ti fín yóò lè ever parun. Bí onírèsé Ìgbòho ò bá fín gbá mọ́, èyí tó ti fín yóò lè ever parun. Ohun tá à ń sọ fún yín nìyẹn. Ẹ já gbọ́ last voice note yìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè, ẹ máa prepare láti máa pè +23480626901 4. Ẹ kọ nọ́mbà yẹn lẹ̀: +2348062698014. Ẹ já gbọ́ ohùn bàbá mi yìí, the truth of the matter. Ẹ já gbọ́, yeah, ẹ já gbọ́ ọ̀rọ̀ yìí. Eléyìí la fi máa káàdì ẹ̀.
Bluetooth mode.
Ẹ lè máa pè wọlé báyìí, ẹ lè máa pè wọlé báyìí. Àwọn máa ṣe méjèèjì pọ̀. Bàbá ṣe ń gbọ́ voice, àwọn máa pick call yín, WhatsApp call. Ẹ dẹ̀ lè pè direct náà, +23480626901 4, +2348062698014. Tí ẹ bá bá dá sí ètò tọjọ́ tèmi, ó yá, ẹgbẹ́ wọn kìsà.
Nation. Up Yorùbá nation, up Yorùbá nation. Yorùbá nation nìkan ní solution sọ̀rọ̀ wa tó jẹ́ movement tó lè kó ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Ẹ jáwọ́ nínú omi ìnira. Irọ́ ló ń pa fún yín, irọ́ ló ń pa fún yín. Bọ́n ṣe ń parọ́ kan ní irọ́ kan tún rú, bọ́n ṣe ń jà kan lọ́tún fi rọ́ sórọ́. Ṣe fẹ́ gọ̀ láyéláyé ni? Occupying wọn kó gbogbo wọn. Ẹ wáyé táwọn bàbá Ìgbòho àti Professor Akíntóyè tọ́sẹ̀ lọ gbà wọ́n tọ́kọ sílẹ̀, ṣèbá ní kẹ́ má gbà wọ́n bàbá.
Ṣe ní láàrin yìí, mo fẹ́ sọ nǹkan fún àwọn tí wọ́n ní Ìgbòho kọ́ ló gba àwọn lẹ̀. Ọmọ Yorùbá, mo fẹ́ kájọ ro àròjinlẹ̀ ní aspect yìí, ká dẹ̀ ronú jinlẹ̀ dáadáa ni o. Àwọn tí wọ́n ní Ìgbòho kọ́ ló gba àwọn sílẹ̀, ó ṣe jẹ́ ọjọ́ tí wọ́n fi àwọn ti Ìgbòho lẹ̀ ní wọ́n fi àwọn náà lẹ̀? That is my question to them. Ó ṣe jẹ́ ọjọ́ tí wọ́n fi àwọn tí Ìgbòho tí wọ́n fi wọ́n sílẹ̀, ọjọ́ ẹ̀ náà làwọn tó ní tìrí jáde? Ṣe ní pé ẹ̀yin kìíní yìí, ẹ̀yin kìíní yìí, aláìmoore ni yín. Mi dẹ̀ mọ̀ bóyá ẹ lè ever mọ̀ọ́re. Ẹ̀yin tẹ́ ń bẹ́ńbẹ̀ láti jọ́ yìí, torí tọ́wọ́ kọ́bọ̀ ti Dúpẹ́ Onídìrí fẹ́ fún yín, ẹ dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yín di ìdàkudà lórí owó tí ẹ gbà tí ó tán ní ọjọ́ kan, owó tí ẹ lè ever ná tán.
Ṣé àwọn tó tún máa lọ rán uniform ọlọ́pàá sí lọ́rùn wọ́n máa kó? Èmi ò rí ìlú tẹ́ pé èèyàn àwọn èèyàn kan máa dìde ọmọ náà, àwọn làwọn ọlọ́pàá ìlú tí legitimate ọlọ́pàá tó wà ń bẹ̀, ṣé wọn ò ní kó wọn ní charge wọn fún treason? Bàbá ṣẹ́yìn náà lè bá tún lọ gbà wọn. Bàbá àwọn làwọn people yẹn fi sílẹ̀ fún wọn. Enough is enough. Ó yẹ kó jáwọ́ kúrò lọ́rọ̀ Yorùbá movement. Gbogbo àwọn tó ń tẹ̀lé òmìnira, àwọn èèyàn tí ò ní brain ni wọ́n. Ẹ gbọ́ statement tó ń jáde lẹ́nu wọn. Ṣé irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọlọ́gbọ́n nìyẹn? Ṣé báwọn èèyàn gidi ṣe ń wùwà lọ́ṣẹ́ wùwà yìí? Àdìgbà tí ìyá yìí ti dé, movement yìí sọrí kodò ni. Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Ṣé èèyàn lè wọnú movement tí movement máa sọrí kodò, kó lè máa ṣagídí kó máa sọrí kodò lọ́bẹ̀? Ṣé èèyàn wá help ni àbọ̀wá destroy? Àbí àbọ̀dìgbà tí ìyá yìí bá ti gbogbo everybody sí kọ̀ọ̀gá kọjú yín tọ́lá kò sọ̀rọ̀ nínú kan tó pẹ́ dúpọ̀ nítorí sọ kò ṣe kankan rí ká lè náwó sí láti ìgbà tó ti dé. Nǹkan tó da òtìdílé Abíọ́lá jáde, nǹkan tó da òtìdílé Abíọ́lá jáde. Ẹ ìyá tẹ́ mọ́bi tó ń gbé, ìyá tí ò lè jáde, ìyá tí ò lè ṣe rally, ìyá tí ò lè ṣe kọ́kọ́, ìyá tó kọ̀ dìde tó kọ̀ báyìí wọlé sọjà, tó kọ̀ fi ń pa owó tó jẹ́ pé gbogbo nǹkan owó owó ni. Occupying, ẹ̀dáwó reclamation, ẹ̀dáwó, gbogbo nǹkan tó ń sọ owó dídá ni. Wọ́n ti náà fẹ́ràn nílùú ọlọ́pàá kẹlẹ́ máa dáwó. Ṣé èèyàn lè dá ọlọ́pàá méjì sílẹ̀ nílùú ìjọ́rí yìí pé Ṣì ń wọ̀ wọ́n. Èèyàn burúkú lẹ́yìn náà. Ẹ bá ń wọ̀ báyìí, èèyàn burúkú ní tẹ́ fi ọ̀nà sílẹ̀ tẹ́ ìtọ́jú wọnú gbọ́. Ìyá tẹ́ gbọ́dọ̀ ló pa scammer àti tẹ̀wọ̀dé. Tẹ̀wọ̀dé tó ẹ̀ pọ́ máa ń ṣe bí obìnrin ni. It's a pussy hole. Tẹ̀wọ̀dé pẹ̀lú àwọn tó jẹ́ mẹ́sì méjì tó máa sọ pé yẹn lè bá bàbá sọ̀rọ̀.
Used love audio message 10 minutes 36 seconds 2:15.
Hello, hello.
Play button.
Kí ló ṣẹlẹ̀?
Ní ìdí wọn máa ń sìn, wọ́n gbọ́dọ̀ get out. Enough is enough.
Ẹ jọ̀ọ́, má bínú o, nǹkan kan ṣẹlẹ̀ ni o. Mò ń bọ̀ o. Hello, hello. Ẹgbẹ́nu sọ́hun járe, ẹ má bínú járe, ẹ̀yin tèmi. Ọ̀yá, ẹ jẹ́ máa gbọ́ ohun tá à ń gbọ́ lọ.
Bluetooth mode.
Ẹ jẹ́ máa gbọ́ ohun tá à ń gbọ́ lọ járe. Connect now. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé wọ́n ti ta ẹ́ láṣẹ ni?
Bluetooth mode.
Ẹ lè pè wọlé o, ẹ̀yin èèyàn wa, +23480626901 4 to contribute.
Bàbá, ẹ má gbà wọn tó bá mú lẹ́yìn Onítìrí.
Music 100.
Káwọn tó kù kó lè jẹ́ tìtara fún wọn láti fi ṣe ọgbọ́n. Bàbá, ẹ má gbà wọn. Ó tọ́ bí níjà tó ń ṣe lẹ́yìn ṣe yìí. Bàtà wílé.
3 minutes, 2 minutes, 3 minute pause button.
Báyọ̀ yìí tó àwọn èèyàn náà torí pé wọ́n rí owó gbà. Màmá ní gbogbo wọn, gbogbo ọ̀rẹ́ ni wọn, ọ̀rọ̀ játijàti ni. Báwo lè sọ pé ẹ̀fẹ́ kọ́lọ́pàá jáde nílùú tó lọ́lọ́pàá? Ṣe níbọn àdánáda?
Wọn ò ní làákàyè.
Tẹ́ bá fi defend, tẹ́ bá tún defend ara yín, gbogbo yín lọ́ba kó treason lẹ́ lọ fún. Because ọ̀nà tó fi ń gbàdúkọ́ lẹ̀ yìí ṣe yìí, 419 lẹ́yìn. Ẹni pé Nàìjíríà, Yorùbá wà gullible. Ẹ̀dẹ̀ ń tọ̀ wọ́n, ẹ̀dẹ̀ ń tọ̀ wọ́n, ẹni pé wọ́n wà gullible and vulnerable. Ẹ̀dẹ̀ ń tọ̀ wọ́n, ẹ̀dẹ̀ ń pẹ̀lú ayé lómi ìnira yìí. You have to get out. Abádọ̀ lẹ́yìn wọlé. Yes, ẹ̀ ń fa fún sẹ́yìn. Ẹ̀ wá jà fún Yorùbá, ẹ̀yin wá fi wá ṣe business ni. Yes, ẹ̀ kàn ń parọ́, irọ́ lẹ́fi sọ̀rọ̀, irọ́ lẹ́fi sọ̀rọ̀, irọ́ lẹ́fi sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ pọ̀ ní díẹ̀, gbogbo yóò dẹ̀ lè rórí. Ẹ sùn, ẹ kọ́rí síbi kan náà. Èyí èèyàn burúkú lẹ Yorùbá, ẹ wá kóra yín jọ.
Ọ̀dẹ̀ ni wọ́n.
Used love audio message 10 minutes 36 seconds 2:15. Play button.
Ẹ̀yin wo nu? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Mò ń bọ̀, ẹ jẹ́ n wo ohun tó ń come up. Mò ń bọ̀, jẹ́ kí n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mò ń bọ̀ o. Ok, ó yá, jẹ́ máa gbọ́ ohun tá à ń gbọ́ lọ. A máa gbọ́ kinní ìtàn bẹ́ẹ̀.
Bluetooth mode.
Ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ báyìí?
Bluetooth mode.
Ok, tán bá já gbọ́nú Bluetooth, á ṣàgbọ́n nǹkan wá ń tà ó yá.
Òmìnira must quench. Yes, a gbọ́dọ̀ paná omi ìnira. Wọ́n ní wá lára, wọ́n ní wá lára.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wá lára. Wọn ò jẹ́ kọ́rọ̀ yìí lójú kọ́ nídìí. Wọ́n ń darú dàgbẹ́rú ni wọ́n. Wọ́n àwọn tí ò ní làákàyè. Ọmọ Yorùbá, ẹ padà lẹ́yìn wọn. Àfi táyì náà bá já fọ́jú àpọ̀nú. Fẹ́ kọ́ tó da fúnra yín lẹ́ máa jókòó sọ́mi ìnira. Yes, lẹ́ máa jókòó sí omi ìnira, omi ìnira, omi ìnira. Ẹgẹ́ ara tún bẹ́ẹ̀, ẹgẹ́ ara tún bẹ́ẹ̀. Ẹ̀yin ò ní pé movement yóò lọ síwájú ni. Ṣé bí movement ṣe wà kí Onítìrí tó dé nìyí? Ṣé bó ṣe wà nìyí? Ṣé bó ṣe wà nìyí? Ṣé táwọn Ìgbòho ṣe àwọn bàbá kí tó yẹ àwọn ẹ̀mí tó ti lọ sí ìjà ló ní ti rí? Ó dẹ̀ ń parọ́ fún yóò tún náà máa kaṣọ ọlọ́pàá sí lọ́rùn. Ẹ̀yin dídìrín, ẹ̀yin dídìrín, ẹ̀yin dídìrín. Ah, wọn lọ́mọ gọ̀ ẹni kó máa kú. Kí ló máa pa ọmọ bí òṣà gọ̀? Kí ló máa pa àwọn òmìnira bí òṣà gọ̀?
Online.
Wọ́n tún lọ fẹ́ kọ́ uniform sí lọ́rùn ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n mú ọ̀fọ́ lọ. Ah, wọ́n kó, wọ́n kó, wọ́n kó. Ẹ jẹ́ kó tún rọ́ yín lọ sẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì, ojú yà wálẹ̀. Eléyìí kò sẹ́ni tó máa gbà.
Yín àmọ́ kí báwọn bàbá kíkọ́ lè kó bá gbà yín. Yes, because àfọwọ́fà ni àti pariwo pariwo fún yín. Ẹ̀jẹ̀ wọn lómìnira, onírọ́ ni wọ́n. Gbogbo project wọn, owó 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 ni, kò dẹ̀ sí kankan tó ń ṣe, irọ́ ló ń pa.
That is the point of it. Òmìnira has nothing to offer us. Why can't deceive ara wa?
Use love audio message. Play button.
Ohun tí mo fi lẹ̀ rèé.
Voice message. Edit ask trans message. Your temp. Go to move forward two button. Use love audio. Use love play button. 19 seconds elapsed. Voice message. Button. Edit ask trans message. You're temporarily banned. https:/Adira forward two. Join and zeros play button.
À ń bọ̀ níbí.
Forward two U. 2 seconds elapsed. Sliders play button.
Ọ̀rọ̀ Dúpẹ́ Onídìrí, the war of Africa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá jẹ́ alátìlẹ́yìn yẹn, àwọn ò tí ní ìsìnkú fún wọn báyìí, but blueprint tí ìyá yín gbé lọ́wọ́, iṣẹ́ tí blueprint bá ti ṣe, ẹjá rí o. Ẹ̀yin tẹ́ ní làákàyè, tẹ́ ẹ̀ mọ̀ yín tó kàn yín, ẹ jẹ́ wípé ẹ̀ lè dá ronú. Ẹlẹ́yin tó bàbá tó bẹ̀rẹ̀ ní bàbá lórí bọ́ǹkà, bàbá di lẹ́tà ẹ̀ èyí tí Dúpẹ́ fẹ́ kọ yìí, ṣé èpè ló fẹ́ kọ ní àbí kí ló lọ́ọ́ fẹ́ kọ sí Nàìjíríà? Ìyẹn ọ̀dẹ́ amúkún mẹ́kọ̀ọ́.
Play.
Mi bẹ̀rù ẹnikẹ́ni. No one can halẹ̀ mọ́ mi. That is one thing about me. Kò yé yín bí? No one can halẹ̀ mọ́ mi.
IFNI online.
And I will continue to love Igboho till end of everything. Ẹ fẹ́ ẹ̀kọ́ ẹgbẹ́ ya wèrè.
U. Voice message. 41 sec play button.
Ẹ̀yin aláìmọ̀rí ẹ̀dá yìí tẹ́ ẹ̀ mọ̀ èyí tó kàn láti ṣe.
0 U 4 2.
Ẹ wo ẹ máa fi lè ṣe lọ́jà rè.
Button. Play button.
Ọmọdé màmá ń bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà ń wí. Sunday Igboho, ẹ̀gàn pé ń gbóyin mọ́nù o, oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí. Iṣẹ́ tá a mìíràn gúnnú òun ni kò jẹ́. Iṣẹ́ tá a mìíràn kàlà òun ni kò jẹ́ òkú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ máa ń bá sẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Jọ̀bí látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń gbóhùn ẹnu mi. Ọmọdé ẹ̀ máa ń gbóhùn ẹnu mi, bàbá dá mi lọ́lá. Ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ sí máa ń gbóhùn ẹnu mi, mo lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ máa dé ẹ̀ mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹjẹ́ gbàngbàrà gbọ̀ kákọ́ máa ń dé ẹ̀ mọ́ lọ́wọ́ o. Nítorí àìrèpọ̀ ejò níjejò níyà lọ́jọ́ ọjọ́ sí. Mọ́ká bá síwájú tí sèmi tẹ̀lé tí paramọ́lẹ̀ ẹ̀ ń kó wọ̀ lẹ́yìn, ta ni ó jẹ́ ojú kojú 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 àfàyàfà. Ọmọdé ẹ̀mọ́ kíkọ́ pàwọ́wọ́ wọn mọ̀ lé la ẹ̀dọ́kùn ìjà kọ́mọdé ẹ̀mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó tí ó lè gbé ní ìyá ọmọdé ẹ̀mọ́ lára níṣẹ́. Wọ́n ń pọ̀ Fúlàní ń jẹ́ àwọn bàbá wa lóko àwòrán nìkan fún kọ́ máa lórí ẹ̀mọ́ tó bá rí já. Kìsí lọ́ máa ń dẹ́ ẹ̀mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọn gbó. Ó lé Fúlàní wọn gbó àwòrán nìkan tó jáde tó lọ pọ́ máa dé ẹ̀mọ́ ṣe é fún ní kí wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ arágàgà tún pé sọ́nà máa dé ẹ̀mọ́. Gbogbo arábàrà fáwọn ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọdé ẹ̀mọ́ kékàrà kékòrò dígò níyọ̀ ní jìnnìjìnnì. Ó lọ gàngán, ó lọ lé sálúlù wọn gbó lọ. Ṣé gbogbo lọ́mọdé ẹ̀mọ́ fi sí wọn róró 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 róró. Ọmọdé ẹ̀mọ́ wọn kí ọ́n délé o. Ṣé bí wọn lọ lá Fúlàní bí ìkórè gbẹ̀rẹ̀ eégún sí? Ìwọ ló lébò ró wípé kó kẹrù rẹ̀ kó mọ̀ kó kí ọ̀yà lọ́mọdé ẹ̀mọ́. Gbogbo ọmọ Oòduà pátá nílọ́lọ́kọ lẹ́yìn odi. Lórí ìrùn wa ò ṣe ní ìpàrọ̀ òwòdọ̀ ọkọ wa.
Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo kódìlé mọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé o. Nílé ọmọ àzòrò wọ̀ máa bárajà owó rẹ̀ mọ́. Tóbi délé ikú bàbá yèyé lọ́ba mọ́ bàjẹ́ wà lọ́yọ́ aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. Ẹja ṣèrà wa lọ́kàn àgbájọ wọlá mísọ́yà ọwọ́ kan òwẹ́rù lórí. Tóbi dé láàárọ̀ fún ní ọmọ ògbóyè ọmọ ògbóyè gbádé o. Àwọn ọlọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede tó ń jẹ yájọ́ jáde kájọ túyáyá kájọ ọkọ máa dé ẹ̀mọ́ lọ́wọ́. Gbogbo ará Òṣogbo, Ọ̀ṣun lápapọ̀, ẹtúyáyá rẹ̀ jájọ́ ọkọ máa dé ẹ̀mọ́ lọ́wọ́. Orí mi ò fẹ́ kú kan nítorí ilé bàbá rẹ̀ náà ní Akínyìnlódú ọmọ ayé jájá. Gbogbo ọmọ Oǹdó nílé ọmọ ayé jájá òkun nílé kí ló ń gbé ẹkú iṣẹ́ takuntakun. Gbogbo ará Èkìtì, gbogbo yíyá àmọ̀ kí yóò ẹkú iṣẹ́. Gbogbo ọba aládé ló tún wà lọ́wọ́ o. Àmọ́ kí àmórí balẹ̀ mórí adé. Àwọn oníyájú sọ́ba nítorí ẹni bá yájú sọ́ba owó wá o. Ó rí ìmọ̀dọ̀ tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ ọba ló jẹ́. Ìrẹ̀rú ta ni wọ́n fi jọba tẹ̀mọ̀ pé wọ́n ti ń sílẹ̀ tẹ̀ nítorí ẹrú ní ìrántí wọn. Orí òkú kan tẹ́ ní ọ̀sùn ṣe àǹkọ́ lè mọ̀rún ní ọ̀lẹ́ ìbàlẹ̀ jẹ́. Ọ̀rọ̀ yìí olóye lóye o. Ọlọ́gbọ́n ló lè bá òun dáadáa ní bá wí. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ. Àfọ́kùkù tí ló ní ìkara tí ìkara ọmọdé ẹ̀ mọ́. Dákun jẹ́ kí ọ́n délé. Ọmọ aládìkún dákun jẹ́ kí ọ́n délé o. Ṣé bí wọ́n sí lóòkọ̀ náà lọ́mọdé ẹ̀ máa fi ráríyá? Ọmọ aládìkún. Ọmọ ládé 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 ṣe bala mi ọ̀ ládé. Ṣe bá dé bàbá dé ẹ̀ mọ́ lágbà bala mi ẹni ẹ̀ bá rí ẹ̀ bí. Sunday Igboho Àdìsá máa ń gbóhùn ẹnu mi inú funfun bí ẹ mú. Akọ́tì ní lọ́jọ́ ògúnlé ọ̀kẹ́dàrà kékeré tí so ní jìnnìjìnnì lọ́mọdé ẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rárá rí ní ọ̀tẹ̀sù láyà ọmọdé ẹ̀ mọ́ àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́. Ṣé bí wọ́n ní díkanlù kan ìwọ lọ kú mọ́ lóòrùn ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọ̀ọ́lọ́dẹ̀. Sunday Igboho ṣebí dáná ni wọ́n sá ní àwọn lè dá ọmú. Bẹ́ẹ̀ máa sọ pé kò sí gbòòrò ẹ̀bọ̀n ní bọ́ wọn èdè ní irú wọn. Àfi tí wọ́n bá tẹ̀bà láyé tí wọ́n lọ pọ̀bẹ̀ lọ́rùn ni ọmọdé màmá ń bá fẹ́ lọ kú fẹ́. Sunday Igboho ó kọ́ mọ̀ndé mọ́ra, ó kọ́ gbàlagbà mọ́ra, ọjọ́ kó dàgbàlagbà má lè pè ránníṣẹ́. Wọ́n sọ fún wọn pé wọ́n kú yẹ o, wọ́n kú òsì, wọ́n kú gbọ́dọ̀ wóró àròyé òrè tí ọ̀ka gbọ́n tí wọ́n ń bá ká. Ọmọdé làwọn máa ń gbọ́ o. Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà àdínkù.
Double tap and hold to message text box.
Ẹ̀yin èèyàn mi, ẹja tó pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Yes, táwa tún ti dé ní ọjọ́ ọ̀làmàdé yẹn náà. Ó yẹ kí n lè padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó yẹ kí n lè padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Sunday lágbára Ọlọ́run. Mo dẹ̀ ní exam ní Tuesday, but kó tó di Tuesday, a máa jáde fún live. Tó bá ṣeé ṣe ká gbé live níbi tí a bá wà, tí a bá ti ń ṣe nǹkan lọ́wọ́, a gbé. Tí ó bá ní ṣeé ṣe, a ní gbé. Yes, ẹ ṣeun. Thank you for joining my program for today.
Finish button.
God bless you. Gbogbo yín pátá ni mo love o. Ẹ dẹ̀ lè support wa with anything you have. Ẹ jọ +2348062698014. Thanks for joining my program for today. Inú mi dùn gan. And ẹ̀yin tí a bá bá sọ̀rọ̀, bówù yín ẹ gbọ́, bówù yín ẹ má gbọ́, ẹ̀yin lè mọ̀. Ẹ jẹ́ kí èèyàn mi díẹ̀ gan kí n máa kó lórí ètò. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ló ń sọ̀rọ̀ o. Ẹ má bínú. Ẹ jẹ́ kí èèyàn mi díẹ̀. Alẹ́ mo ti jó ọlọ́. Òòṣà náà ló tó.
Ló tó gbé wa sáré tó bẹ́ẹ̀ níbo ta ni ta làwọn táwa tún dá mọ̀. Kíkọ́ olówó ṣe máa wá ṣì wà lẹ́yìn ẹ̀. Ọlọ́run, má ṣe máa ṣe program fún, má ṣe máa kí Ọlọ́run. Ẹ̀yin aláìmọ́re yìí, èèyàn dé, ó fẹ̀mí ẹ̀ lélẹ̀, gbogbo ohun tó ní pátá ó fi lélẹ̀.
Facebook Fresh FM Ibadan. Music House. Challenge. Ibadan. Half an hour of Alcazar with Odas.
Ọjọ́ nǹkan ẹ̀yàn mi díẹ̀ kí n tó lọlé o. Ẹ̀yin tí ẹ dúró tì mí parí, ẹ jẹ́ kí n tó kó lórí ètò lọ́jọ́ tẹ̀lé. Ẹ jẹ́ kí n tó kó lórí ètò. Ẹ bá mi ṣí ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n dà. Ṣé gbádùn ijó mi? Ṣé gbádùn ijó mi? Ṣé gbádùn ẹ̀? Ìyá mi Grace Olùṣòótọ́, thank you very much for joining me today. Thank you, ma. Ẹ̀yin tí bá ti ń rí comment ni màmá kí o. Ah, mi ò rí comment ẹ̀yin tó kù o. Mi ò rí comment yín o. Ẹ̀yin tó kù, mi ò rí comment yín o. Ah, ẹ ṣeun. A tún máa nípa ìlọ́jọ́ mi ọjọ́ rẹ jàre. Mi ò rí comment ẹ̀yin tó kù ní kò jẹ́ kí n kí yín o. Ó dẹ̀ wù mí kí n kí oníkálukú wa. Ẹ̀yin tí a bá ṣe ń join, ẹ rewind, a ti sọ̀rọ̀ sẹ́yìn. Ẹ rewind, ẹ lọ gbọ́ ohun tí a ṣe kí ni, tí a ti pè lédè, tí a ti sọ ní ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ni o. Kì í ṣe àwọn ọ̀rọ̀ rádaràda o. No, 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 àwọn ọ̀rọ̀ tó ní ìtumọ̀. Ẹ ṣeun bí ẹ ṣe join mi lọ́jọ́ tòní. Táíwò lèmi jẹ́, Thomas bàbá tó bí mi lọ́mọ. Tí ẹ bá lóhùn kan láti bá mi sọ lórí ìkànnì mi lénìí àbí lẹ́yìn ètò ní +2348062698014, +2348062698014. Wàláì, ẹ̀yin tí ń ro mí.
Thanks for watching my program. You can see more. Finish button.